Dákun dábọ̀, ẹ bá mi share program yìí, ẹ bá mi share program yìí bẹ́ẹ̀ bá ṣe ń wọlé. Ire àti àánú Ọlọ́run alààyè kò ní fi wálẹ̀. Wàhálà àti ìdààmú kéré ó tóbi kò ní mọ̀nà lé wa. Ẹ jẹ́ kí n jẹ́ káwọn èèyàn bíi méjì mẹ́ta wọlé ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa ní sísọ. Ṣé wọn pé tá a bá ti wá sí live báyìí, ẹni tó bá ti miss ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọn ò ní lè àárín ọ̀rọ̀ ni wọ́n máa bá. Lóòótọ́, òpè èèyàn ní máa ń sọ wípé orí ọ̀rọ̀ ló ń bá tàbẹ́sẹ̀ ọ̀rọ̀ ló ń bá, òun ò borí ọ̀rọ̀. Lórí kílẹ̀ káàrọ̀ òjíire kó lè dùn, kó lè ṣe é gbé fún gbogbo wa, kí ayọ̀ àti ìdùnnú kó lè fi lè wá ṣe bùgbé. Àkàndá torí ẹ̀ ni kálukú wa lọ́tún àtòsì tá a fi ń janpata ń pé tẹ́nitẹ́ni ìkísà lọ́la tàn, ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ yẹ́ ẹ̀. Gbogbo ọmọ káàárọ̀ òjíire bí àwa la ní ilẹ̀ wa, kò sì gbọ́dọ̀ bàjẹ́. Àwọn tí ó wàá bàjẹ́, Ọlọ́run ó kó sí wọn lọ́kàn, yọ̀ọ̀rọ̀ wọn lọ́kàn. Láì fa ọ̀rọ̀ gùn, tẹ́ ẹ bá gbàgbé, láti bí ọjọ́ bíi méjì mẹ́ta kan, kò sì gbọ́dọ̀ bàjẹ́ ńlá ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ méjì kọ́, lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire bí, pàápàá jùlọ bẹ́ẹ̀ bá gbàgbé, ìtàn oríṣiríṣi ló kórí social media lọ́tún lósì káàkiri níbikíbi. Ìtàn oríṣiríṣi ló kún orí social media. Àwọn kan ń sọ̀tàn gẹ́gẹ́ bí ìtàn ṣe rí, àwọn kan ń sọ̀tàn láti fi ṣègbè tàbí láti kàn ti fi ṣàtakò. Èyí tí ó dùn mọ́ mi nínú ni wípé ẹ̀yà nínú ẹ̀yà tó gbọ́n ju ọmọ káàrọ̀ òjìrè jẹ́ kan bẹ̀. Àmọ́ ń tọ́tọ́, àmọ́ tí ò tọ́. Eléyìí tí mo bá wá lónìí, mò ń bẹ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè bí kíkẹ́ bá mi fi etí ayọ̀ gbọ́. Ẹ bá ń ṣe kínni, ẹ bá ń fi etí ayọ̀ gbọ́. Wọ́n wá bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ kan kẹ́ ẹ bá mi pín program yìí, kì í ṣe nítorí tèmi o, nítorí ọ̀la wa ni. Màá play program kan, bí mo ṣe ń play ẹ̀ ni màá mọ yà díẹ̀. So gbogbo ìlú ọ̀tẹ̀ táwọn èèyàn kan ń lù sí orírun lẹ̀ káàrọ̀ òjíire, lóòótọ́ kálukú ni yóò fẹ́ dáàbò bo ìlú ẹ̀, ṣùgbọ́n àwọn òun ṣe mí ọ̀ ń gbà mí ńlá fẹ́ sọ̀rọ̀ nípa wọn, tá a sọ wípé a ṣe dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni tí ń gbani. Ẹ̀bẹ̀ kan ni wọ́n tún wá bẹ̀ ẹ̀yin bàbá mọ̀ mi pẹ̀lú ẹ̀yin ẹ̀gbọ́n mi jákèjádò orílẹ̀-èdè àgbáyé ń pé ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ àti Ọ̀yọ́ tá à ń sọ, pẹ̀lú àánú Ọlọ́run Elédùmarè, kí ẹnìkan kan má pè mí sí bàbá ń pé ká change topic mọ́ bẹ́ẹ̀ ni o. Kẹ́nìkan kan má pè mí sí kọ̀rọ̀, pè mí sí bàbá mọ́ pé Awíkonko, ẹ fọ̀rọ̀ àwọn ọba yẹn lẹ̀, ẹ fọ̀rọ̀ àwọn ìlú yẹn lẹ̀. No, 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 no. Kẹ́nìkan kan má sọ bẹ́ẹ̀ fún mi mọ́. Ntọ́ bá kàn nínú ìgbésí ayé kálukú ni kálukú máa sọ̀rọ̀ nípa rẹ̀. Mr. Temi Adeleke, àbóbìnrin ni wọ́n ra sticker fún mi. God bless you ma, God bless you ma. Now, àbí God bless you sir. Mọ̀ bọ́yọ̀ ọkùnrin ní àbóbìnrin ni wọ́n. Kí ni tí mo gbìyànjú àti sọ ni pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń sọ fún mi pé kí n jọ Topic yẹn, ká má rí dípò àwọn ọba yẹn mọ́, ká má sọ̀rọ̀ nípa ìlú méjèèjì mọ́, ẹ jẹ́ ká dé mọ́. Á jẹ́ pé àwọn onítọ̀hún ò sí lórí social media, because mo fẹ́ lè sọ wípé àti kékeré Ọ̀yọ́ àtàgbà Ọ̀yọ́ ni wọ́n jáde síta. Wọn ò jáde síta láti wá sọ̀tàn fún wa, wọ́n ń jáde síta láti wá rubbish Ọ̀ọ̀ni, wọ́n ń jáde síta láti wá rubbish Ilé Ifẹ̀. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko, kò sẹ́ni tó rán mi iṣẹ́, ṣùgbọ́n mi ò lè dákẹ́. Bó bá jẹ́ pé ìyẹn lẹ fi máa pè mí láláṣejù, mo ready láti gbà bẹ́ẹ̀, because oríṣiríṣi ọ̀rọ̀ ni mò ń bọ̀ wá sọ lórí ọ̀rọ̀ Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, àbí lórí ọ̀rọ̀ Ifẹ̀ àti Ọ̀yọ́, pẹ̀lú àwọn tí wọ́n ń jáde lọ́yọ̀ọ́ tí wọ́n ń sọ̀rọ̀. Ṣe mọ̀ pé béèyàn ọba mọ tí yóò fi jà ńlá mọ́ ràràbù, àràbù ló kù tí Ọ̀yọ́ ń rà. Lóòótọ́, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí náà, to the best of my understanding, kò sẹ́ni tó rán wọn. Àwọn náà jáde ní jáde wípé àwọn fẹ́ gbìjà lu wọn ni. All well and good. Ọ̀tún ọ̀sọ̀, òsì ọ̀sọ̀, gbogbo ẹ̀ wà ní àkọọ́lẹ̀. Torí kíni? Torí òní kọ́, nítorí ọ̀la ni, torí ọjọ́ tẹ́nìkan kan ò mọ̀. Ìdí ni pé gbogbo nǹkan tá à ń ṣe lónìí, gbogbo ẹ̀ ní ní àkọsílẹ̀. Now, mi nígbà àkókò yín rárá. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo ní ọ̀rẹ́ mi ò ń pìtàn nílẹ̀ Ìbàdàn, ó ti ní àmọ́ dárúkọ nǹkan sì mọ́ fowó kọ́ ń tajà. Ó kọ tí ọ̀já owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó ní àmọ́ fi tajà. Bí wọn bá fi tajà, òkúta ọjà lèyìn ó fi tà. So ó dẹ̀ rí mi ní rí i pé ó ní mo máa wá bá jà lóde. Tí mo bá wá play àwọn nǹkan tí mo fẹ́ play tán, ẹ wá mọ̀ wípé alábòsí tó tó arákùnrin ọ̀hún ò sí. Whatever tó bá wù anybody kó pè mí, alábòsí tó tó kíni tó tó arákùnrin ọ̀hún kò sí. Ntẹ́mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko sì kórìíra. Lóòótọ́, kálukú wa ló ń ṣe tiẹ̀, tẹ́nìkan kò di ẹnìkan kan lọ́wọ́. Mo fọlọ́ ń búra, máàlù yìí ò di mi lọ́wọ́, mi ò dẹ̀ di lọ́wọ́. Ṣùgbọ́n bójú bá ń ṣe pin, kákan gbìyànjú láti yọ hàn ojú. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko mọ̀ pé mi ò da, mi ò ever portray ara mi gẹ́gẹ́ bí èèyàn gidi rí. No, èmi ò dá ń tèmi. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi a máa ṣe bíi saint, bí ẹni pé òun ńlọ́mọ́ tàbí tó pé. So ìmọ̀ wa wo àwa tó kù bíi aláìmọ̀ nǹkan tá à ń ṣe. Kí n má gbà kókò yín rárá, màá máa play ẹ̀. Ah, ọ̀tọ̀dẹ̀ níbi tó ti yẹ kí n play kíní ọ̀hún o, but nevertheless, n bá ẹsẹ̀ sọ pé mo fẹ́ send ẹ̀ síbẹ̀ nísìnyí, ibẹ̀ dẹ̀ ló ti máa tètè, ló ti máa loud. N ta bá sọ pé bẹ́ẹ̀ la ẹsẹ̀ fẹ́ send kíní sí nísìnyí, yóò ti pẹ́ jù, yóò ti mọ̀ pẹ́ jù. Màá play ẹ̀ níbí náà. I will play it here. Mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ̀yin bàbá màmá mi ò gbọ́, ẹ gbọ́. Ah! Ń bọ̀ o. Now.
Èdè wa, Ilé Ifẹ̀ láti jáde. Ṣe lọ́pọ̀lọpọ̀ àwa máa ṣe lánàá. Kò ní ṣe gbogbo tẹ́ rò pé àmọ́ lálẹ́ sọ́ọ̀tà.
Now, ẹ ti mẹ́ni tí mò ń bá wí. Ó ní àwọn èèyàn kan sọ wípé èdè wa, Ilé Ifẹ̀ láti jáde. Ó wá ní òun àtẹnìkan jọ ń sọ̀rọ̀, òun wá sọ fónítọ̀ wípé ṣé ẹ rò pé gbogbo nǹkan tá a mọ̀ la lè sọ síta? That means àṣírí wà lọ́wọ́ wọn tí wọn ò tú síta. Èmi ò wá mọ reason tí wọn ò fi tú, because irú àṣírí bẹ́ẹ̀ bá ń bẹ lọ́wọ́ tèmi, n ó tú.
Mo ṣe máa ń wí. Ìmí ìta bá gbé mi, kì í ṣe pé bóyá ponú àbá àgọ́. Wá pé bí gbogbo wọn ṣe ń ṣe òun làwa ṣe fẹ́ tú ìtàn tá a mọ̀ ọ́n ta ni. Ọjọ́ mẹ́ta yìí. Èyí tí ì sọ nǹkan kan nínú ìtàn. Níta àmọ́ àti ìsọ nǹkan kan bẹ́ẹ̀.
So ah, ẹ jẹ́ òun gbọ́ nǹkan tí ọ̀rẹ́ mi sọ mí.
Fẹ́ tú ìtàn tá a mọ̀ ọ́n ta ni. Ọjọ́ mẹ́ta yìí. Èyí tí ì sọ nǹkan kan nínú.
Oh.
Kì í ṣe pé bóyá ponú àbá àgọ́.
Ó ní mi táwọn bá gbé mi, kì í ṣe pé bọ́yá àwọn ponú àbáwọn gọ̀.
Pé bí gbogbo wọn ṣe ń ṣe làwa ṣe fẹ́ tú ìtàn tá a mọ̀ ọ́n ta.
Ká pé bí gbogbo wọn ṣe ń ṣeun làwa ṣe fẹ́ tú ìtàn tá a mọ̀ ta ni.
Ọjọ́ mẹ́ta yìí ní tí ì sọ nǹkan kan nínú ìtàn.
Wọn làwọn ò tí ì sọ nǹkan kan nù tán o.
Tá a máa ti sọ nǹkan kan bẹ̀.
Wọ́n ní táwọn mọ̀, àwọn ò tí ì sọ nǹkan kan bẹ̀ o.
Tá a bá tẹnu bọ ń tá a mọ̀ tẹ́lẹ̀ ẹ̀ sì ń bẹ jọ.
Wọ́n ní táwọn bá tẹnubọ nǹkan táwọn mọ̀ tí ẹ̀rí ẹ̀ sì ń bẹ,
ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu.
Yóò ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu.
Including èdè Ilé Ifẹ̀ tòní.
Including Ilé Ifẹ̀ tòní. À ń débi tá à ń lọ́bọ̀ o. Anybody tó bá fẹ́ pè mí láláṣejù, inú mi dùn láti gba aláṣejù tí ẹ bá fẹ́ pè mí, because àwọn èèyàn yìí gbìyànjú láti tún ìtàn kọ. He said, and I quote, wípé gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó gbìjà Ilé Ifẹ̀ tóun nínú ìtàn, torí wípé títí di ọdún tó lọ yìí, títí di ọdún tó lọ yìí, ọdún tó lọ yìí ló mẹ́nu kúrò lórí ẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní fìtàn fẹ́fọ̀ Ọ̀yọ́.
Ilé Ifẹ̀ tòní, èdè Ilé Ifẹ̀ tòní, àwọn scholar, ọ̀pọ̀lọpọ̀ àwọn
Wọ́n lè Ifẹ̀ tòní tá à ń gbọ́ nílé Ifẹ̀ lónìí, àwọn òpìtàn, àwọn scholar.
Àtọ̀wọn oníwádìí tí èyí ṣe àwọn oníwádìí abẹ́lé o.
Ṣé ń gbọ́? Ó ní Ilé Ifẹ̀ tòní pé èdè tí wọ́n ń sọ kì í ṣèdè wọn.
Ìwádìí ni kò ṣe, please and please, because wọ́n gbà pé Ilé Ifẹ̀ lórí ìrun wa.
Ó ní gbogbo àgbà pé Ifẹ̀ lórí ìrun wa.
Tá a bẹ̀rẹ̀ pé Ilé Ifẹ̀ èwo?
Ìbéèrè táwa béèrè ni pé Ilé Ifẹ̀ èwo?
Níbo ló wà? Sẹ́yọ kẹ́yìn náà ni.
Sẹ́yọ ńbo lọ́wọ́? Sẹ́yọ kan yìí náà ni.
Àbí Ifẹ̀ mẹ́rin ẹlẹ́ẹ̀kẹ́lò?
Àbí Ifẹ̀ ẹlẹ́ẹ̀kelòó?
Kẹta ní àbí kẹrin àbí ká.
Ṣé kẹta ni àbí kẹrin àbí karùn-ún? Ntí ọ̀rẹ́ mi ń gbìyànjú àti sọ ni wípé Ifẹ̀ ilé ìkọ́ni ọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí pé wọ́n máa ń sọ wípé Ifẹ̀ ò dáyé, Ifẹ̀ òye lágbo, Ifẹ̀ nìkan, Ifẹ̀ kìnìkan, àti wípé bàbá wa láàfin àná kọ́ lọ́wọ́ fọ̀rọ̀ pé bàbá yìí ntí wọ́n dálẹ̀ nú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí lọ́jọ́ kábíyèsí Aláàfin àná ló dá gbogbo wàhálà yìí gan lẹ̀. Á sọ bẹ́ẹ̀, ó gbẹnu wa pé àwọn ló dá gbogbo wàhálà yìí lẹ̀, ẹ̀rí sì ń bẹ lọ́wọ́ wa. Àwọn lọ́jẹ́ náà sọ wípé Ilé Ifẹ̀ tí wọ́n wà nísìn kọ́ ni Ilé Ifẹ̀ tán wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ń gbé balógun kan láti Ìbàdàn ń ló lọ kó wọn kúrò ní òkè gbó tó kó wọn wá sí Ilé Ifẹ̀. Àwọn ìta wúrúju tí wọ́n ń pa láti ìgbà yẹn lélẹ́yìí o, òun náà làwọn ilé ń gùn lé tó ń sọ pé àwọn kọ́là kan, àwọn kinní kan, Ilé Ifẹ̀ wo la wá ń sọ nípa rẹ̀? Ìwádìí ìjìnlẹ̀ jẹ́ kó yé wa wípé this same Ilé Ifẹ̀ náà ni, torí Òkè Ọ̀rá sì wà ní Ilé Ifẹ̀ títí dọ̀la. This same Ilé Ifẹ̀, ó túmọ̀ sí pé kéèyàn ó kúrò lẹ́gbẹ̀ẹ́ kan bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ńgbà tó bá dá mí ìjẹ̀gbẹ́, ká bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan tàbí ká kúrò lẹ́gbẹ̀ẹ́ bí ká bọ́ sẹ́gbẹ̀ẹ́ bí, kì í ṣe as far as Òkè Igbó. Àwọn ọ̀sán gangan ọba mákin tí wọ́n ń lọ sí Ìgbò, àwọn ni wọ́n tẹ̀dán kọ́kọ́ tẹ̀dó sókè Igbó. Kì í ṣe Ilé Ifẹ̀ ló kó lọ sókè Igbó tó tún wá kó padà wá sí Ilé Ifẹ̀. Ogun tún àwọn èèyàn kan sáwọn ibì, wọ́n ń padà wálé, àwọn kan ń padà wálé, àwọn kan ò padà wálé.
That's the problem. Because ọ̀pọ̀lọpọ̀ wa à ń wo ìtàn lójú kan. Now, ẹ wá jáde, àtàwọn tó ń pariwo, àtàwọn tó ń ṣe gbogbo ẹ̀, ta ló promote Ilé Ifẹ̀ níbi mo promote Ilé Ifẹ̀ dé?
Àtàwọn tó ń pariwo, àtàwọn tó ń ṣe gbogbo ẹ̀, ta ló promote Ilé Ifẹ̀ débi tó ń promote Ilé Ifẹ̀ dé? Ó promote Ilé Ifẹ̀ jà àwọn tó nífẹ̀ẹ́ gangan lọ.
Ọdún 4, ọdún 5.
Ọdún 4, ọdún 5 ló fi promote Ilé Ifẹ̀ o.
Ọdún 3 wọ last year. Ta ló sọ ìtàn Ifẹ̀? Ta ló jẹ́, ta ló
Wọ last year, ta ló sọ ìtàn Ifẹ̀?
jí ìtàn Ilé Ifẹ̀ padà?
Ta ló jí ìtàn Ilé Ifẹ̀ padà?
Most of you tẹ bá ń gbọ́ nípa pé àwọn bíi Herodotus wọ́n ti ń wá sí
Bí àwọn Herodotus wọ́n ti ń wá sí.
Èèyàn dúdú, wọ́n ti sọ nípa Ilé Ifẹ̀ 2500 years sẹ́yìn. Lájí Àbáàsì kọ́ ìwé eléérú, ta ló gbé yín débẹ̀?
Ọ̀rànfẹ̀ onílé iná, ta ló gbé yín débẹ̀?
Sáwọn ọmọ fi ọmọ Ọ̀rànfẹ̀ onílé iná fúnra lára wọn, wọn làwọn làwọn gbé yín débẹ̀ yẹn ọmọ fẹ́ o.
Ọbàtálá, ta ló jẹ́ ẹ mọ̀? Ọba
Ẹ gbọ́, wọn lẹ́ẹ̀mọ Bàtálá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ mọ Balùfọ̀n tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àwọn làwọn jẹ́ kẹ́ ẹ mọ̀ o, ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀ o.
Tí wọ́n sọ yín pé lẹ́yìn ìgbà tó Odùduwà jẹ́ tọ́lọ́ wọ́n jẹ, ta ló já sọ fún yín pé rárá, Ọbalùfọ̀n tàkọ́kọ́ gangan, 4,000 ọdún sí 5 ti kọjá lórí rẹ̀?
Ọba Lùfọ̀n tàkọ́kọ́, 4,000 ọdún sí 5 ti kọjá lórí rẹ̀. Àwọn tí wọ́n ń tún ìtàn kọ ni wọ́n ń gbélé ìkalẹ̀. 4,000 ọdún, 5,000 ọdún ti kọjá lórí rẹ̀, 5,000 years. Nílùú wo ń bo ló wà tí ọba kan fi wá wà òkè, tọ́ba Lùfọ̀n àkọ́kọ́ fi wá lo tó fi wá wà 5,000 years back, ká tó wá padà rí ọba Lùfọ̀n míì lẹ́yìn Oòduà? Síbẹ̀ náà ṣe lákọọ́lẹ̀ tó ní 5,000, 4,000 years ago? Ṣé bẹ́ẹ̀ nílùú ṣe develop tó ní 5,000, 4,000 years ago? Àti dáyé o, ńgbà tó di Nàìjíríà wà ní 90 million people. A wà láyé o ńgbà tí Nàìjíríà wà ní 120 million people, kó tó di 160 million, kó tó di 180 million, kó tó di 190 million, kó tó di 200 million. A tó máa wá approximate ẹ̀ nísìnyí pé a ti tó 230, a ti tó ₦240 million, 240 million people. Tó àwọn wo ló wá wà láyé ńgbà náà ní 3 4,005 years ago? Because 1990 something, 1903 ńlá ń sọ̀tàn àwọn èèbó pé wọ́n wà ńlẹ̀ wa o. Yorùbá ti lẹ́ni tí ó jogún kó gún ìtànkítàn ni ó mọ̀ pa káàkiri. Wọ́n ti mọ̀ wípé púpọ̀ nínú wáyé ọ̀lẹ àléwádìí n táwọn bá ti fún wa jẹ náà la máa jẹ bí èrí. Ẹjá máa gbọ́rọ̀ ọ̀rẹ́ mi lọ.
A sì rẹ́rìí mú wa nígbà tọ́lọ́run
Ó lóun rẹ́rìí mú wá.
Kú sọba alábòsí, àwọn òyìnbó Jámánì sì wá, wọ́n gbé irinṣẹ́ wá, wọ́n dẹ̀ wá ṣe ìwádìí.
Àwọn òyìnbó Jámánì wá, wọ́n gbé irinṣẹ́ wá, wọ́n wá ṣèwádìí.
Ah, tọmọkùnrin yìí wí òótọ́ ni.
Wọ́n ní tọmọkùnrin yìí ń wí òótọ́ ni. Lọ́dún wo làwọn òyìnbó Jámánì wá tí wọ́n wá sọ wípé tóun ń sọ gangan òótọ́ ni? Ìwọ ń bẹ̀ làwọn òyìnbó Jámánì ṣèwádìí lé lórí. Sílẹ̀ Ifẹ̀ ni? Kí làwọn òyìnbó Jámánì wí ńgbà náà? Lọ́dún wo gangan ni? Àwọn wo náà dúró tiwọn? Àwọn wo ló wà ń bẹ̀? Àwọn wo náà fún ní àbájáde ìwádìí wọn nígbà náà tí wọ́n fi sọ wípé ah, ntọ́mọkùnrin yìí sọ yìí o, òótọ́ ni o?
Ìbéèrè táwọn wá béèrè, Ilé Ifẹ̀ tòní, ta ló ní gan-an?
Can you imagine? Ìbéèrè tá a tún wá béèrè, Ilé Ifẹ̀ tòní, ta ló ní gan-an? Òun náà try láti buttress point bàbá wa Aláàfin àná tó sọ wípé àwọn Olúgbò ni wọ́n nílé Ifẹ̀. Ẹjọ́ sọ, ẹjọ́ mà, ǹjẹ́ nìkan lè claim ownership of Ilé Ifẹ̀ ní century táwa yìí? Kéèyàn kan sọ wípé ìran òun ló nífẹ̀ẹ́, kò sẹ́nìkan tó lè fọ́ sọ̀yà wípé ìran tó ń lò nífẹ̀ẹ́. N tó yé gbogbo wa ni wípé n tí gbogbo wa gbàgbọ́ ni wípé Ilé Ifẹ̀ gbogbo wa ti lọ. Ṣùgbọ́n pé ẹnìkan sọ wípé bàbá tèmi ló ní Ilé Ifẹ̀, àbáwọn bàbá wa ló ní Ilé Ifẹ̀, kò sẹ́ni tó lè sọ. Gbogbo ìdílé tí wọ́n ń claim pọ́mọ Ifẹ̀ làwọn lónìí ni wọ́n lè sọ wípé ìran wọn làwọn, eré àwọn làwọn nífẹ̀ẹ́. Ṣé ń farabalẹ̀ gbọ́ mi dáadáa? Ẹ ṣé o.
Ẹnìkan kò gbọ́dọ̀ mẹ́nu bà.
Ó lẹ́nìkan kò gbọ́dọ̀ mẹ́nu bà á láti sòótọ́ yẹn jáde.
Mo láwọn àgbààgbà ló tún fẹ̀.
Wọ́n láwọn àgbààgbà ló tún fẹ̀.
Tó gbé tí wọ́n bá sọ̀tàn fún mi, wọ́n ó tó bẹ̀ mí ni pé Lájí Àbáàsì má sọ pẹ́nu wa ló ti.
Tí wọ́n máa tọ́jẹ́ pé tán bá sọ̀tàn fún wọn, wọ́n ó tún sọ, wọ́n ó tún bẹ àwọn ní wọ́n fọwọ́ mẹ́nu báyìí pé wọ́n ó tún bẹ àwọn ní pé ẹ lágbájá o, mọ́ sọ pé ẹnu mi ló ti gbọ́ o. Ǹjẹ́ ẹ mọ̀ tó bí eléyìí ni wípé nǹkan kan tí kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ọ̀mọ̀ ó ní pé ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n jọ ń ṣèjọba Ilé Ifẹ̀, Tí wọ́n jẹ́ jòyè, wọ́n wà loyal lójú ni, wọ́n wà loyal nsàlẹ̀. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko lèmi sọ mí ìsọmọ́fẹ̀, and I can say anything that is truth. Wọ́n wà loyal lójú, wọ́n wà loyal lọ́kàn, because wọ́n nígbàgbọ́ wípé Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ ń gba ojúṣe àwọn ṣe. Wọ́n believe pé ó yẹ káwọn náà máa shine nínú position bíi táwọn wà, ṣùgbọ́n Ọọ̀ni nìkan láyé ń rí. Gbogbo ibi tó yẹ kí Ọọ̀ni máa rán wọn lọ, Ọọ̀ni ló ń bọ́ ló ń wà ńbẹ̀. Sùn ọ̀tẹ̀ yẹn wà, àwọn ló ń fi òkú ìtàn síta láti Ilé-Ifẹ̀. Me Àkàndá can say that categorically, but I will never, never mention names. Ibi tí orin ọ̀tẹ̀ ti ń jáde láti Ilé Ifẹ̀, ibi tí tàn ọ̀tẹ̀ ti ń jáde láti Ilé Ifẹ̀ ńlẹ́lẹ́ o. Èkù ní gbẹ́gidé àdá, èkù ní gbẹ́dí àdá. Ilé Ifẹ̀ náà ni wọ́n ń ṣera wọn, Ilé Ifẹ̀ ni wọ́n ń tara wọn. Kéèyàn kan máa béèrè wípé Ilé Ifẹ̀ tá a wà yìí, tá a wá lónìí, ṣé èèyàn kan lè claim ownership of Ifẹ̀?
Nta ntọ́ ògbó yìí, kí ló dé?
Ntọ́ gbọ́ ìmọ̀sọ̀pẹ́ ni wà ló ti gbọ́ o.
À ń káwọn èèyàn láyà jẹ.
Kí ló dé à ń káwọn èèyàn láyà jẹ? Ta ni ń káwọn èèyàn láyà jẹ gangan? Yes, because mo ti come across ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́. Kí ni mo come across wọn? Bẹ́ẹ̀ bá sọ̀tàn kan nísìnyí, wọ́n lè gbé à ìtàn ilé wa ni, ẹ wá lọ bá wọn, wọ́n ní sọ̀rọ̀. Tàbí kán sọ̀rọ̀, kán sọ débì kan, kán sọ pé ká mọ̀ tu tán, I hate it. Kẹ́ ẹ mọ̀ tu tán, ẹ̀yin náà máa kú pẹ̀lú ẹ̀ ni. Tó bá tiẹ̀ jẹ́ pé reality ni tẹ́ fẹ́ sọ, bẹ́ẹ̀ bá ti tú tẹ́ ẹ máa kú pẹ̀lú ẹ̀ ni. Ìyà tí ń jẹ Ilé Ifẹ̀ lónìí nù. Kán mọ̀ sọ pé ẹnu mi náà ti gbọ́. Gẹ́gẹ́ bọ́rẹ̀ mi ṣe sọ yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí nílé Ifẹ̀. Báwọn Ilé Ifẹ̀ ṣe rí nìyẹn. Wọn á láwọn ò kí ń sọ̀rọ̀ tán, wọn á nífẹ̀ẹ́ ò kí ń sọ̀rọ̀ tán. So gbogbo eléyìí tẹ́mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń ṣe yìí, mò ń ṣe for posterity sake ni, because mo rí lára Ifẹ̀ tó pè mí wípé Ifẹ̀ ò ṣeé gbìjà o. Káwọn tí wọ́n máa ń sọ wípé wọ́n fún lówó ni wọ́n ràn kán lè mọ̀ wípé natural iṣẹ́ ni mo ń ṣe, iṣẹ́ tẹ́nìkan kan yàn mí tí mo yanra mi. Tọ́ ẹ pé tí n bá gba ètí àtàbùkù bọ̀ ń bẹ̀, déédéé ara mi ló ṣe, because Yorùbá ti lọ wọ́n bọ̀, wọ́n ní iṣẹ́ tí wọ́n bá bẹni tá a bá jẹ́ tó ń ti yìn ní máa ń rìn káná ràn mí yóò mú praises dání, ṣùgbọ́n iṣẹ́ tí wọn ò bá bẹni tá a bá jẹ́ tó ń ti yà ní rìn ni mò ń jẹ́ yìí. Ṣùgbọ́n ẹnìkan ni máa ń forí lakú fún nǹkan kan, ẹnìkan ni máa ń fara dà fún nǹkan kan. Ìjọba àwa ara wa tá à ń jẹ mùdùmúdù ẹ̀ lónìí, ẹnìkan ló fẹ̀mí ẹ̀ lélẹ̀, àwọn kan ni wọ́n jà fún. Báwọn Awólọ́wọ̀ bá kóra wọn jọ pé ee àwọn èèbó tán ń ṣèjọba lórí wa pé kí wọ́n máa lọ, kán fagídí bọ̀ǹgbà náà, a ní láǹfààní àti jẹ mùdùmúdù ìjọba àwa ara wa nísìnyí. Báwọn kan ò bá kóra wọn jọ pé káwọn ológun wọn máa lọ sẹ́ẹ̀, àfẹ́jọba ológun mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àwa ara wa tá à ń jẹ mùdùmúdù ẹ̀ àní mọ́ jẹ́. Irúṣẹ́ tèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko yanra mi nìyẹn. So Ilé Ifẹ̀ ò kì í sọ̀rọ̀ tán, àbòsí dẹ̀ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ifẹ̀ ò kì í sọ̀rọ̀ tán, Ifẹ̀ iye ọ̀dà tán lákọ̀, Ifẹ̀ iye ọ̀dà tán lákọ̀, àbòsí ni wọ́n ń pè bẹ́ẹ̀. Sakata pàràlàgbà síntọ́ tó bá ti ń yí láyé ju, ó ti lọ́wọ́ kan àmúdi ní, ó ti lọ́wọ́ kan ọ̀tẹ̀, ó ti lọ́wọ́ kan àbòsí. So èmi náà ti come across irú àwọn èèyàn yìí tí wọ́n dàgbà fẹ̀, tí wọ́n dípò ṣàǹkóṣàǹkó mú. Wọ́n lè máa wò mí nìsín, wọ́n pé Ọlọ́run ló ní àmọ́ bọ́gbẹ́ni sọ̀rọ̀, Ọlọ́run ló ní àmọ́ sọ púpọ̀ fún. Torí kíni? Pé mo kórìíra ọ̀tẹ̀. Ńgbà tẹ́ bá jẹ́ bí ìjòyè lábẹ́ èèyàn tẹ́ ẹ̀ tó nífẹ̀ẹ́ dénú, pòsíṣàn bíi tí kálukú yín wà, kálukú ń gbègbè ayé tó dáa o. Bẹ́ẹ̀ bá wá rí kábíyèsí, ẹ fẹ́ yín, ẹ ṣe ráńkà dédè wọ́n. Bẹ́ẹ̀ bá ti kó ń bẹ̀ tán, ẹ mú ọ̀rọ̀ ọ̀tẹ̀ sọ. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàfin láyé ìgbà kan lè fi máa ń rí lẹ́nu blogger. Àwọn tí wọ́n ń bẹ́ lé ni wọ́n ń tàṣírí lé síta. So brother mi right pẹ̀lú nǹkan tó sọ Pé wọ́n máa sọ pé mọ́pẹ́nu mi ló ti gbọ́ o. Ìmí lè sọ pé ẹ jẹ́ ká wájọ́ tá a máa sọ ẹ pé kò ní pí kọ́ mọ́, ẹ sọ̀rọ̀ kò ní sọ̀rọ̀ débẹ̀ mọ́. Ni mo fi gbé research mi gbàbọ̀ mi tí n ò fi jókòó ti àwọn èèyàn tí ń bẹ́ ń fẹ̀. Now, ẹ jẹ́ á gbọ́rọ̀ ìsíwájú díẹ̀, ó níbi tí mò ń lọ o.
Ẹ má fi ṣe máa sọ tẹ má fẹ́ jẹ́ kí tọ́ bàlú jẹ́, ẹ má jẹ́ ìtàn ẹ ṣe kíní kan.
Ẹ má jẹ́ kí tàn bàlú jẹ́ ńlá ṣe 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 tí tàn Ọ̀yọ́ látẹnu àwọn Aláàfin àná tó fi bàlú jẹ́ dásìkò yìí, tó fi damage ẹ̀ dé position bíi ta wà yìí. Ẹ má jẹ́ tàn bàlú jẹ́.
Ilà àwọn tí wọ́n wàá máa sọ pé kí ni ìtàn ṣe, ìtàn ṣe bí ọba síta kò sí nǹkan kan láyé ìtàn.
Lágbára Ọlọ́run, bí ọba sí tàn kò sí nǹkan tí ń jẹ́ ẹ̀yà, bí ọba sí tàn kò sí nǹkan tí ń jẹ́ orílẹ̀-èdè. Ẹ wò wọ́n bá àgbà tán fi mú history kúrò ní secondary schools, ẹ wo damages tó ti cause fún wa. Wọ́n wá dá padà. Ẹ̀gbìn kì í jẹ̀ lọ, opó kì í jà tọwọ́ fẹ́, àpá yìí dàbí ojú ara mọ́. Àwọn èèyàn ní interest nínú ẹ̀ mọ́, because láyé ìgbà tiwa, is either you pick history or you pick geography. Ìkànnù méjèèjì yẹn ló wà available. Tó o bá ti mú history, ó mú geography. Èmi fẹ́ràn history, mo yá mú history ní tèmi. Mo ṣe láti JSS 1 SS 3. Mo fẹ́ràn ìtàn.
Lọ́lọ́run gan fi gbáyé dúró. Gbogbo sẹ́tà bá ń ṣe láyé, tó o bá fẹ́ mọ̀ pẹ̀ fóònù ìwọ ń wò mí nísìn, ẹlòmíì yóò connect ẹ̀ mọ́ tẹlifíṣàn, ẹlòmíì ó máa wò mí lórí fóònù, ẹlòmíì ó máa wò mí lórí ní kí lorúkọ ẹ̀, lórí tab ẹ̀. Ó lè jẹ́ orí iPad ni, ó sì lè jẹ́ orí iPhone ẹlòmíì tí ń wò mí. Ìtàn bóòlù kìíní ṣe dé bẹ́ẹ̀, torí pé wọ́n ọ̀fẹ́ mi ò fẹ́ mọ̀ bùkátà pé sọ́sà ti ń fún wa ní ìta fẹ́. Bí ọ̀bá dẹ̀ sí tàn ká mọ gbogbo tí wọ́n tó pọ̀, bóò ni ohun àtàwòrán ṣe wọlé. Ìyìn lè sọ̀rọ̀ ní ìsìn bí mo ṣe ń sọ̀rọ̀ ní ìsìn, ẹni tí ń bẹ yàrá kejì ọ̀gbọ́, ìwọ tó wá ń bẹ káàkiri, tó ń bẹ ní Abẹ́òkúta, tó ń bẹ lẹ́kọ̀ọ́, tó ń bẹ ní Kòròdú, tó ń bẹ ní Ìlọrin, tó ń bẹ ní Ṣakí, tó ń bẹ ní Ìlá, tó ń bẹ lọ́wọ́, tó ń bẹ lákùrẹ́, o sì ń gbọ́n tí mò ń sọ, ká tó wá sọ àwọn tó ń bẹ nílùú òyìnbó lọ́nà jíjìn. Agbára kanu, ìmọ̀ kanu, ìtàn tí ó wá rọ̀ mọ́ iná ni wọ́n wàá ṣe, wàá máa ní mi documentary. Ìtàn ń bẹ níjọ́ tó dìde pẹ̀lú bàbá ti dá dúró, wọ́n sọ mọ́ Odùduwà, gbogbo ayé ò jiyàn rẹ̀.
Wọ́n ti pẹ́ lọ Bàtálá ti dá dúró, ó yìí sọ ọmọ Odùduwà, gbogbo ayé ò sì jiyàn rẹ̀. Kò sẹ́ni tó jiyàn rẹ̀, everybody mọ̀ pọ̀ Bàtálá wà lọ́tọ̀.
Wáyé tẹ́ fi wá lódùduwà ló bí gbogbo wa.
Kò sẹ́ni tó ever sọ fún ọ rí pé Odùduwà ló bí gbogbo wa. Everybody mọ̀ pé gbogbo akọ́ lọ́mọ Odùduwà. Ní tí wọ́n sọ ní pé Odùduwà ní baba ńlá baba wa, tòró ló wà ní record fún wa. Ó nìkan lókun tó so wá papọ̀ tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn ló sì fìdí ẹ̀ múlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìtàn ló gbé lẹ́sẹ̀ bẹ́ẹ̀. Ìsìnpá sọ pé Odùduwà ló bí gbogbo wa. Àwọn ọmọ Ọ̀rúnmìlà ń bẹ, àwọn ọmọ Bàtálá pọ̀ rẹpẹtẹ. Inú ọmọ Bàtálá lèmi wà. Ọmọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jọ wà nílé Ifẹ̀ ńgbà náà ni wọ́n wà àti káàkiri. Torí mo ráwọn ọmọ Ọ̀yọ́ kan tí wọ́n gbé kíndé kan jáde, àálò eléyìí létà, tí wọ́n lọ gbé píkṣọ Ṣọ̀ún Ògbó, Ṣọ̀ún Ògúnlọ́lá, bàbá Lérè Pàímọ́, tí wọ́n lọ gbé jáde, tí wọ́n kàkọ́lé sí pé Ṣọ̀ún Ògúnlọ́lá òun ni Ṣọ̀ún àkọ́kọ́, òun àbí òun lọ tẹ kí lorúkọ Ẹ̀dó, òun lọ tẹ Ògbómọ̀ṣọ́ dó. Sógunlọ́lá ọ̀bá yẹn lọ wá láti Bàrìbá. Wọ́n ní so ìtàn Ògbómọ̀ṣọ́ ò relate mọ́fẹ̀ rárá rárá. Àwa ń sáré béèrè lọ́wọ́ òpònú ara wọn wípé Ṣọ̀ún àbí Ṣọ̀ún Ògúnlọ́lá, òun Ògúnlọ́lá abẹ́hùn sókò mọ́là ní jẹ́ bẹ́ẹ̀.
Máa sọ òun, máa sọ òun. Ṣé ó kọ Tápà ní jẹ́ bẹ́ẹ̀? Àbókọ Bọ̀gú, àbókọ àwọn Fúlàní? Ó túmọ̀ sí pé eegun ti dàpọ̀ mẹ́ran, ẹran ti dàpọ̀ mọ́ eegun, omi gbóná ti dàpọ̀ mọ́ tútù láti bẹ̀rẹ̀. Wọ́n bí mi sí Pẹ̀tùmọdù, ṣé Pẹ̀tùmọdù nípìnlẹ̀ mi ni? Ṣùgbọ́n mo bá béèrè pọ̀ màlúù wo ni mí, wọ́n sọ pé Pẹ̀tùmọdù. Bàbá ń sunkún ká máa ríran. Bàbá fẹ́ sọ̀tẹ̀, ẹ jẹ́ á sọ̀tẹ̀ ká yí ọmọ pa sọ̀tẹ̀. Ọ̀yọ́ ò lè sọ wípé Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń ṣe tàwọn lónìí, ó wà glaring, n ò dẹ fíbò. Mo sọ fẹ́nìkan lónìí, mo ní tán bá rí òkú mi ní bòòjì, mo ní wọ́n wọnú oòrùn lọ́yọ̀ọ́ o lónìí o. Èmi ò sí níbi tán ti ń ṣe báyìí. Níbi tí n bá ń lọ, ẹ mọ̀ pé ibi tí mò ń lọ lílé yìí. Mi ò dẹ̀ fi ṣe tìjà, mo jẹ́ káyé ọmọ wípé ọ̀rẹ́ mi ti ń sọ̀rọ̀ yìí o, ó yan poro tiẹ̀, mo yan poro tèmi. Kò wá sí bá a ṣe ní máa takora wa rárá pẹ̀lú àwọn nǹkan tá a bá ń sọ. Mò ń béèrè ìbéèrè ni o, n ò sọ wípé n ti ń sọ ò rí bẹ́ẹ̀ o, torí èmi kọ́ lọ́jọ̀gbọ́n tí kàbá rojọ́ ẹ̀ka kọ́ ni yóò da o. Tí n bá ń béèrè ọ̀rọ̀, ó túmọ̀ sí pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n lẹ̀yin ń gbọ́, ẹ̀yin lẹ́ mọ̀ pé só rí bẹ́ẹ̀ lóòótọ́ àbí ò rí bẹ́ẹ̀.
Now, a tún wá bá ìtàn, ibo lẹ fẹ́ dúró sí?
Wọ́n la tún wá bá ìtàn, ibo lẹ fẹ́ dúró sí? Wow, Abba Father, God bless you, sir. Wọ́n ra sticker fún mi, mi ò ní wá yín tì, ẹ̀yin náà ò ní wá mi tì. Wọ́n ní ibo lẹ fẹ́ dúró sí?
Ṣé ẹ fẹ́ sọ Ìbàdàn àti Ọ̀yọ́ di ọ̀tá?
Ṣé ẹ fẹ́ sọ Ìbàdàn àti Ọ̀yọ́ di ọ̀tá? Ẹ mọ̀ gbọ́rọ̀, ọ̀rọ̀ wà ń bẹ̀ o.
Àbí ẹ fẹ́ fa Ìbàdàn lójúmọ́ra?
Àbẹ́ ẹ fẹ́ fa Ìbàdàn lójúmọ́ra?
Ẹ̀yin lẹ̀ ń ṣe kúbẹ́kúbẹ́ fún Ìbàdàn.
Ẹ̀yin lẹ ń ṣe kúbẹ́kúbẹ́ fún Ìbàdàn.
Kíní kankankan. Ẹ̀yin náà lẹ́sìn tó ń gbé àwọn èèyàn dìde kí wọ́n máa pa ìtàn yìí pé Ìbàdàn ló ń support Mọdákẹ́kẹ́, ló fi Mọdákẹ́kẹ́ bẹ́ẹ̀ láti máa threaten Ilé Ifẹ̀.
Ẹ̀yin náà lẹ́sìn tó ń gbáwọn èèyàn jáde tí wọ́n ń pa ìtàn wípé Ìbàdàn náà ló fi Mọdákẹ́kẹ́, Ìbàdàn ló ń support Mọdákẹ́kẹ́, Ìbàdàn ló fi Mọdákẹ́kẹ́ síbẹ̀ pé kán máa threaten Ifẹ̀. Number one, gbólóhùn tó kọ́kọ́ sọ, ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí gbogbo wa ń sọ, òye rẹ̀ kì í sábà yí àwọn míì tá à ń bá sọ̀rọ̀ o. Ìmọ̀ ń gbòdì lára ẹlòmíì, ẹlòmíì ò ní kọ́, ẹlòmíì ọkàn kọ́ akọ̀kàn mi sí ni, ó ti gbọ́ nǹkan tó fẹ́ gbó ti kú ńbẹ̀, ṣùgbọ́n àgbọ́jinlẹ̀ yẹn wọ́n gbọ́. Tẹ bá béèrè lọ́wọ́ ẹlòmíì ní sìn pé kí ni ìtumọ̀ nǹkan tẹ́ni sọ, ń gbẹ́ ẹ̀ ń ṣe kúbẹ́kúbẹ́, ṣe fẹ́ ya Ìbàdàn pẹ̀lú Ọ̀yọ́ ni? Ọ̀ọ̀ni tílé Ifẹ̀ ní ń bá wí. Kennedy, torí pé ńgbà tí bàbá wo Olúbàdàn yìí dé, Ọọ̀ni ti fẹ́ wọlé fún ọdún ọlọ́jọ́ tí ń bọ̀ lọ́nà. Ọọ̀ni lọ rèé kí kábíyèsí Olúbàdàn bàbá wa Ládọjà. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ ńbẹ̀, fídíò jáde, fọ́tò jáde, kúbẹ́kúbẹ́ nìyẹn lójú ẹ̀ o, pé wọ́n ń fàbàdàn lójúmọ́ra nìyẹn o. Pé ìgbà tí wọ́n wá mọ̀ pé àwọn ó ṣe bẹ́ẹ̀, kí nìdí tí wọ́n fi wá gbé àwọn èèyàn kan dìde? Kò sáwọn èèyàn kan tán gbé dìde ju èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko lọ, because èmi ni mo sọ. Ohun ọ̀wá mọ̀ wípé Ìbàdàn sìn kọ́ ni mo ń sọ, Mọ̀dákẹ́kẹ́ ìsìn kọ́ ni mo ń sọ. Tá a bá sọ wípé Ìbàdàn sí support Mọ̀dákẹ́kẹ́ nínú ogun Ifẹ̀, kì í ṣe Ìbàdàn ló support Mọ̀dákẹ́kẹ́, individual nìbàdàn àti individual lọ́yọ̀ọ́. A lè sọ bẹ́ẹ̀ ń tá a mọ̀ ni, because mo wà ń bẹ̀.
Gbogbo bọ́n ṣe ń supply wọn nírèké, gbogbo bọ́n ṣe ń supply wọn lẹ́pà tí wọ́n mú wọn lóríta Akínlàlú ńgbà tán fẹ́ gbọ̀nà Fàmíà, ọ̀nà Ọ̀yẹ̀rẹ̀ wọlé. Wíwá wí ẹ̀ nínú ogun Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀ tán jà kàn yìí. And individual tó wá látọ̀yọ́ tó support individual tó wá láti Ìbàdàn, ó sọ gbólóhùn yẹn láyégún, ìlú tó ń pè lọ́dẹ Òmu, pé àwọn fún Mọ̀dẹ́kẹ́ lọ́rẹ́ pé kí wọ́n máa já wọn, kí wọ́n máa kó wọn lọ́rẹ́. Ìjọkíjọ tí bá bá clips yẹn pàdé, máa mú jáde. Àwọn ọmọdé Òmu kó padà sí individual yẹn lẹ́nu pé àwọn ò sọ̀rọ̀ ogun bí òkan mọ́, kí wọ́n jọ nítorí Ọlọ́run kán má sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́. Wọ́n sáré dá padà kí wọ́n má sọ pé ọ̀dọ̀ àwọn ni wọ́n ti sọ pé ogun ti lọ, ogun ti lọ, ogun ti ń jọba ń bẹ̀ lọ́dún náà lọ́hùn. Ní individual yẹn wá, individual náà ò sí láyé mọ́ nísìnyí. So ti wípé Ìbàdàn mú Ifẹ̀ dó, mú Mọ̀dẹ́kẹ́ dó sífẹ̀ kán máa gbógun ti Ilé Ifẹ̀, then that was there nígbà tí ogun wáyé, tí àwọn ogun dìde láti Ìjẹ̀ṣà, láti Ifẹ̀, táwọn náà ń fèsì Ìbàdàn ní Ìbàdàn support Mọ̀dákẹ́kẹ́. That is pé tí Ilé Ifẹ̀ bá ti ní ogun tí ń kojú fúnra lára ẹ̀, kò ní lè ní orí láyà tàbí ní orí ọ̀fẹ́ láti join ìlú míì máa gbógun tàwọn. That is nígbà tí Ìbàdàn establish agbára wọn, tí wọ́n establish empire tiwọn after the fall of Ọ̀yọ́ empire. Bí kàbá rojọ́ ọ̀rẹ́ mi, ìkàkọ́ ni ó da. Àwa tá ń sọ̀rọ̀ mọ nǹkan tá ń sọ, èmi tẹ́mi ń sọ̀rọ̀ mọ nǹkan tí mò ń sọ. Kò sẹ́mi àti ẹ níbẹ̀. Ìwádìí la ṣe débẹ̀ o. Àwọn tó ṣèwádìí dé, tó fi ìwádìí yẹn lẹ̀ ní kákíkáyìn. Àwa ṣèwádìí débẹ̀, àfimúfínlẹ̀ dáàyè kan la fi gbà pé òótọ́ ọ̀rọ̀ ni tí wọ́n ń sọ. Ńgbà tá a bá ti gbà yòókù gbọ́ pé òótọ́ ọ̀rọ̀ ni, kò yẹ ká má lè gbà yẹn náà gbọ́ pé òótọ́ ọ̀rọ̀ ni. Eléyìí ọ̀dá ìdásílẹ̀ láàrin Ìbàdàn àti Ilé Ifẹ̀, because láyé ìgbà tó gún ń jà ni, kì í ṣe ní ìsinmi mọ́. So Ìbàdàn tàsìkò yìí, Ìbàdàn ti 1996, 1997, 1998 tí ogun Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀ wáyé, ojú mi ló ṣe. Mi ò sí lájò, mi ò sí ń pẹ̀tù Ilé Ifẹ̀ mọ́ wà. Àmọ́ bọ́n ṣe ń dáwọ́ ogun gbà náà, mo ní record ẹ̀ lọ́wọ́ dì sí bọ́n ṣe máa ń tax èèyàn fowó ogun láyé ìgbà náà. Àbúrò tèmi gangan bẹ́ẹ̀ náà tó bógun lọ, oríṣiríṣi èèyàn tó súnmọ́ mi. So àmọ́ bí báwọn individual yẹn ṣe ń support wọn nígbà yẹn. Ifẹ̀ àti Mọ̀dákẹ́kẹ́ ti dọ̀kan ní ìsìn, ìjà ò lè wáyé láàrin wa mọ́. A ṣètò ẹ̀ tó bá tásìkò. Ọọ̀ni tí Ilé Ifẹ̀ lọ sí Mọ̀dákẹ́kẹ́, Ògún bàbá wa Ògúnṣùà Mọ̀dákẹ́kẹ́ wá sí Ilé Ifẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ń tà ń jẹ lẹ́nu tá àti ìjẹ tán ni mo sì padà máa sọ̀rọ̀ lórí ẹ̀. So eléyìí tọ́rẹ̀ mi wá ń sọ yìí wípé àwa ń ṣe kúbẹ́kúbẹ́ lámọ́lẹ̀ pé Ọọ̀ni ń ṣe kúbẹ́kúbẹ́, torí kò sẹ́ni tó ṣe kúbẹ́kúbẹ́ láti Ilé Ifẹ̀ lọ sí Ìbàdàn tí ń wá ojú Ìbàdàn mọ́ra. Mi ìrọ́ ọmọ Ifẹ̀ kankan tó dìde nísìnyí tó ń sọ pé Ìbàdàn làwọn ń lọ yìí o, àwọn fẹ́ lọ wá ojú Ìbàdàn ni o, èyí torí káwọn ó lè rórí ọ̀fẹ́ kankan gbà o. Kò sórí ọ̀fẹ́ tí Ifẹ̀ ń wá lára Ìbàdàn. Kò sógun tó fẹ́ fèsì Ifẹ̀ nísìnyí tán fẹ́ fẹ́ràn lọ́wọ́, tán fẹ́ ní ìdìrànlọ́wọ́ Ìbàdàn. Kò sógun tí ó fèsì Ìbàdàn tí tán fẹ́ ní ìdìrànlọ́wọ́ Ifẹ̀. Ogun tíjọ fèsì gbogbo wa nísìnyí lógun poverty, àìríjẹ àìrímu tó kárí ìlú. Kálukú dẹ̀ ní ó solve eléyìí fúnra lára ẹ̀. Ifẹ̀ ò lè solve ti Ìbàdàn, Ìbàdàn ò lè solve tọ̀yọ́, Ọ̀yọ́ ò lè solve tògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ò lè solve ti Ìbàràpá, Ìbàràpá ò lè solve tòkè Ògùn. Kálukú ni ó solve tiẹ̀ fúnra lára ẹ̀. So gbogbo àwọn ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi yìí ń sọ tí ń dá wàhálà lẹ̀ gan rèé, òun ò sì nígbà pé òun ló ń dálẹ̀.
Torí tẹ́ ẹ bá sọ fún agbófọ́bà yìí jẹ́ pé ń bàlú jẹ́, yọ sọ pé òun pẹ̀lú wọn làwọn jọ ń táyé ṣe ni.
Ah, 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 báwo la ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ tí ń ṣe ni tí ń gbani? Ìbàdàn wùwà báwọn.
Ìbàdàn èwùwà báwọn, báwo la ṣe dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni tí ń gbani?
Àwa èyí já ogun kọ̀rọ̀, ogun gbangba nìbàdàn máa ń jà.
Àwa yìí jagun kọ̀rọ̀, ogun gbangba ní Ìbàdàn máa ń jà. That is, lọ́kàn tiẹ̀ ntí Ọọ̀ni fi wá síbàdàn lọ́dọ̀ bàbá wa Ọba Rashidi Ládọjà, ó ní wípé kí wọ́n lè collide, kán lè fọwọ́sowọ́pọ̀ lórí Ọ̀yọ́, pé ogun ni wọ́n ń gbé yẹn o, pé ìfọwọ́sowọ́pọ̀ tí wọ́n ń wá yẹn o, ọ̀rẹ́ tí wọ́n ń wá yẹn o. Ìbàdàn lọ ní Ọba Adéyẹyè ní tògúnwùsì gbé o. Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì, Ìbàdàn ni wọ́n gbé dàgbà, Ìbàdàn náà ti lọ léèwé, wọ́n nílé Ìbàdàn títí dọ̀la. Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì ọ̀dẹ̀ lólódì ẹnìkankan. Ìjọ òwúyè Olúbàdàn o, ń ní láǹfààní àti sí ń bẹ o, wọ́n ti wà nínú ilé fọ́dún ọlọ́jọ́ tí ń bọ̀ lọ́nà. Òsàmọ́ fọwọ́ mi kù tí yan gúgúrú fẹ́ẹ́gún. Kábíyèsí lọ, wọ́n débẹ̀, wọ́n gbẹ́bùn dání lọ fún bàbá Olúbàdàn. Ẹ̀bùn ò mátà o, ṣùgbọ́n tó diwọ́ kúdúrú tó ní àgbà bí nǹkan bá mẹ́mẹ́ yóò fún yàn. Ìfẹ́ ni Ọ̀ọ̀ni bá lọ. Ń dẹ̀rò pé Ọ̀ọ̀ni àtẹ Olúbàdàn sọ̀rọ̀ Aláàfin ń gbé ẹja dẹ́yẹ sí ni o, ẹ mọ̀jà bá ṣe o, because gbogbo wọn náà tún ti jọ pàdé lóde láìmọye ìgbà. So what are you now talking about? Mi ìdẹ̀rù pé nìkan kan sọ fáláàfin pé kó má wàá kí Olúbàdàn. N ò dẹ̀ sọ̀rọ̀ pé nìkan sọ pé ńgbà táláàfin bá bọ̀ wá kí Olúbàdàn, kó má mú ẹ̀bùn wá f'Olúbàdàn, tàbí kán má sọ̀rọ̀, kán má ya fídíò, kán má record fọ́tò, kán má ya fọ́tò. Àwọn ọ̀rọ̀ kéékèèké tí máa ń dá wàhálà lẹ̀ rèé, ṣùgbọ́n tá a kì í ṣàkíyèsí lọ́pọ̀lọpọ̀ ọgbà.
Ṣùgbọ́n wọ́n mọ̀ yí pé yóò ṣòro fáwọn láti kọlu Ìbàdàn. Àbí kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n mọ̀ pé yóò ṣòro fáwọn láti kọlù Ìbàdàn. Ẹjọ́, ta ló fẹ́ bẹ́ẹ̀ nìkan jà lónìí báyìí nínú gbogbo wa o? Ta ló jẹun yó tó jẹ́ pé ogun ló wá wà lọ́kàn rẹ̀ tó fẹ́ jà nísìn? Ta ló lè dájà nínú wa nísìn? Ẹ wò lé mèrè, ẹ wo nǹkan mèremère tí ń bẹ ń Bàdàn, ẹ wo lé ńlá wò sífìlẹ̀, ẹ wo lé ńlá regede, ẹ wo iye tá a fi ń kọ́lé lónìí. Sẹ́nìkan wà lájúlẹ̀ yọ sọ pé òun fẹ́ gbógun tẹnìkan kan wá dáná sunlé òun. Ẹ wo èrò tí ń kọjá ń wo ròdù, ṣé wo ròdù lè yẹ wà kojú sakabula bọ̀ ní lè yàn dojú sakabula kọ nísìnyí? Because ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí ò yé mi.
Yóò ṣòro láti kọlu Ìbàdàn nínú ìtàn pẹ̀lú ayé tí Ìbàdàn wà.
Yóò ṣòro láti kọlù Ìbàdàn nínú ìtàn pẹ̀lú àyè tí Ìbàdàn wà. Kò sẹ́ni tó shift àyè tí Ìbàdàn wà o. Ìwọ ìkan náà ni o. Ó fẹ́ kí Ọ̀yọ́ shift àyè tí Ìbàdàn wà because ó fẹ́ k'Aláàfin Ọ̀yọ́ jẹ permanent chairman nínú ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Sóyè tí Ìbàdàn fọ́, ṣé kò yẹ kán gbà lọ́wọ́ ẹ̀ pọ́ǹtà kò Ìbàdàn?
Tí Ìbàdàn wà. Ẹ sì ń sọ, ẹ̀yin gbà pé ọmọ ò lè ju bàbá lọ, àmọ́ ẹ̀yin
Ṣe ti gbọ́? Ẹ ti mo mọ̀ pé òye ti yé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Ẹ sì ń sọ, ẹ̀yin gbà pé ọmọ ò lè ju bàbá lọ, torí pà ń sọ pé kò sí bí Aláàfin ṣe fẹ́ ṣe é tí yóò ju àpèrè Odùduwà lọ, tí yóò ju Ọ̀ọ̀ni lọ.
Wá ń gbà lónìí wípé Ìbàdàn lè ju Ọ̀yọ́ lọ, àbòsí wo là ń ṣe é fún tàn?
Can you imagine? Ẹ̀yin wá gbà lónìí wípé Ìbàdàn lè ju Ọ̀yọ́ lọ, àbòsí ìwo là ń ṣe é fún tàn? My lovely brother, ìdí tá a fi gbà bẹ́ẹ̀ ni wípé Ilé Ifẹ̀ ò tú kúrò nílé Ifẹ̀ rí. Ẹni tó tẹ Ọ̀yọ́ dó nígbà àgbà tẹ bá sì ń sọ ọmọ lọ́jẹ́ sífẹ̀, torí pé Ilé Ifẹ̀ ló ti kú ò. Nǹkan ẹyọ kan tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ fi lè escape ẹ̀ ni pé ẹ cancel ẹ̀ kúrò pé Ilé Ifẹ̀ lọ̀rànmíyàn ti lọ. Ẹ cancel ẹ̀ kúrò nínú ìtàn wípé Ọ̀rànmíyàn ọ̀dẹ̀ padà wá sí Ilé Ifẹ̀ láti wá jọba, ó wọlé sójú ọ̀nà ni. Ìjọ náà lásìmí wípé bí Aláàfin bá ju Queen ọbabìnrin ìlú èbó lọ, ọmọ ló sì jẹ́ fọ́ọ̀ni. Kódà kó ní empire 100, ọmọ ló sì jẹ́ sọ́ọ̀ni. Tẹ́ bá lè cancel ẹ̀ bẹ́ẹ̀, then a mọ̀ wípé wọn ò tán mọ́fẹ̀. Then tá a bá wá support wípé Ìbàdàn ju Ọ̀yọ́ lọ lónìí, òun ni wípé lẹ́yìn ìgbà tí Ọ̀yọ́ lé ti fọ́, àwọn ọmọ Ọ̀yọ́ di alárìnkiri, wọn ò ní ibùgbé kan pàtó, wọn ò nílẹ̀ kan pàtó, wọn ò nílé kan pàtó. Ìbàdàn dẹ̀ ti establish empire tiẹ̀. Ìbàdàn ló dípò agbára mú títí dọ̀la. Ṣé wàá ní recognize eléyìí o? Brother mi, so àbòsí ìwo la ń ṣe fún tàn? Àṣàbòsí fún tàn, à ń so dọ̀rọ̀ fún tàn ni. Bí wọ́n bá wá mọ̀ pé kò rí bẹ́ẹ̀, mú ẹ̀rí jáde, má lògo àná mọ́ o. Ọlá kan tí gbogbo ọlá tí Ilé Ifẹ̀ ń jẹ lónìí ni pé ibẹ̀ lórí irun gbogbo àgbà wípé ibẹ̀ láti kú o. Àjọmọ Odùduwà o, àjọmọ Ọbàtálá o, àjọmọ Ọ̀rànmíyàn o, àjọmọ Ọ̀rúnmìlà o, àjọmọ gbá, àjọmọ àwo, Ilé Ifẹ̀ láti kú o. Ilé Ifẹ̀ ni gbogbo wa ń rí gẹ́gẹ́ bí ilé wa tá a ti lọ. Orí ọ̀fẹ́ yẹn nìkan náà ni nílé Ifẹ̀ ní. Ìdí babalọmọ bá kínní àti tìsàlẹ̀ rẹ̀ tí mì jólóńjóló, àbí kò sì ní dàgbà títí kó lọ́jọ́ orí òun ju bàbá tó bí òun lọ́mọ lọ. Ọmọ lè lówó ju bàbá ẹ̀ lọ, ọmọ lè lọ́lá ju bàbá ẹ̀ lọ, ọmọ lè joyè rẹpẹtẹ kí bàbá ẹ̀ ọmọ jẹ. Ọmọ wa ní sọ wípé bá mi mi ìsẹ̀gbẹ́ yín sọmọ tó lè sọ. Mr. Adétóyè, God bless you, sir. Ẹ fún mi ní ticket, ẹ ra sticker fún mi. God bless you, sir. So like I said, ọmọ lè ní gbogbo nǹkan ọlá ayé yìí ju bàbá ẹ̀ lọ, ṣùgbọ́n kò ní sọ pé òun ju bàbá òun lọ lọ́jọ́ orí. N tá n claim nìyẹn o. Ẹ̀yin lẹ gbà sí nǹkan mi o. Ẹ̀yin lẹ ń fi ẹ̀sìn ṣe ilé Ọ̀yọ́ báyìí. Ẹ̀yin lẹ kó Ọ̀yọ́ sínú wàhálà, ẹ̀yin lẹ kó Aláàfin sínú dààmúdàbò. Gbogbo ọmọ láyé yìí, bó ti wù kán lọ́lá tó, ìjọ́kíjọ́ tán bá rí bàbá wọn, wọ́n tẹríba. Bọ́n lè má lè dọ̀bálẹ̀ délẹ̀ mọ́ o, wọ́n tẹríba. Including our president. Tó bá jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ń bẹ láyé, tó bá délé lọ bá bàbá tàbí màmá ẹ̀, yóò tẹríba. Ọ̀kẹ́ Mighty, God bless you, sir. Ẹ̀yin náà ra sticker fún mi ní wáyé sir. God bless you, sir. God bless you, sir. Gbogbo ẹ̀yin tẹ́ ra sticker fún mi ní wáyé. Bẹ́ẹ̀ yẹn jọba jù bẹ́ẹ̀ lọ, tó bá ní bàbá láyé, bó bá lọ kí bàbá ẹ̀, yóò tẹríba. Bàbá lè dé palace kí bàbá ó dọ̀bálẹ̀ o, báwọn èèyàn bá ń bẹ ń bẹ̀ ni o. Ọgbọ́n mi yé, kò sí bí àṣà yẹn ṣe le tó tí bàbá Ọọ̀ni tilé Ifẹ̀, bàbá wọn sì wà láyé, tí bàbá bá wọ ìyẹ̀wù lọ bá kábíyèsí, bàbá ò ní dọ̀bálẹ̀ o. Báwọn èèyàn bá ń bẹ ń bẹ̀, bàbá ò tún ní dọ̀bálẹ̀ gan. Ẹ̀já kólà kúrò lẹ́kọ̀ọ́. Bàbá ọ̀yà ní yọjú síbẹ̀ ńgbà tí èèyàn bá wà lọ́dọ̀ ọmọ ẹ̀ ni. Odò òdì ó tún dayé àtúnwá. Bí bá ń ṣẹlẹ̀ láyé àtijọ́, kò lè ṣẹlẹ̀ mọ́ nísìn. Bá mi ọ̀dọ̀ balẹ̀ fún mi, bó ní í ṣe gbà á. Bó ní í ṣe gbà á. Ìyẹn gbà ò bá wà níbẹ̀. Tá bá ti kú òun bẹ̀ tán, kẹ́ lọ́mọ sọ̀rọ̀ yín lẹ́yìn. My father prostrate for me fún kẹ́ni? Torí pé mo jọba, mo ti wá di gbákejì Olódùmarè? Rárá o, kò lè wáyé. So àpọ́nlé ni wọ́n máa ń fi sọ ńgbà náà pé bí bàbá èèyàn bá dáàfin, yọ dọ̀bálẹ̀ fọba. That was then. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. So ẹ̀ ń gbọ́rọ̀ ọ̀rẹ́ mi.
Ọmọ kankan ò lè ju bàbá rẹ̀ lọ. Ilé ibi tọ́mọ yìí bá ti ju bàbá lọ, ẹ fura sí wọn lé ibẹ̀. Àdúrà tèmi ni pé kọ́mọ mi ó jù mí lọ.
Ó dẹ̀ ní Yorùbá ni ọ́, ọ̀gbẹ́ni dẹ̀ sọ pé Yorùbá lòun.
Kò sẹ́ni tó sọ pé ọmọ ò kì í ju bàbá lọ. Ọmọ lè lówó ju bàbá, ọmọ gbọ́dọ̀ lówó ju bàbá lọ. Àwọn ọmọ mi gbọ́dọ̀ lówó jù mí lọ. Àwọn ọmọ mi gbọ́dọ̀ lọ́lá jù mí lọ. Àwọn ọmọ mi gbọ́dọ̀ jẹ́ èèyàn jù mí lọ, but they will never say they are older than me lọ́jọ́ orí. Mo wà láyé, mi ò sí láyé, wọn lè ever sọ. So bóyá òye Yorùbá ò wá yé ọ dáadáa, because àkúkú mọ ẹni tó jẹ́ Yorùbá láàrin wa mọ́, àmọ́ ẹni tó jẹ́ kínní, àmọ́ ẹni tó jẹ́ kòókù, ó kọ wa náà fi hàn díẹ̀díẹ̀. Tó ń tí mú wá fèsì Ilé Ifẹ̀, ó ti ń fi hàn wípé àwọn ó kọ wa ń fi ibi tá a ti wá hàn. Èmi gan náà ní ìsìn, ó lè jọ́ màlè Ilé Ifẹ̀ ni mí, ó lè jọ́ màlè Yorùbá ni mí, ó lè jẹ́ Tápà làwọn ìran mi, ó lè jẹ́ Bàrìbá ni dádì mi, ó lè jẹ́ Nupe ni mọ́ mi. Kò sẹ́ni tó mọ̀.
Lájí Abbas lẹ́ ń gbọ́ lónìí. Kò sẹ́ni tó mọ bàbá mi. Ìmọ̀ bá àwọn èèyàn tó bá bàbá mi lò gbà, ìmáàmù ní bàbá mi, àáfàá ní bàbá mi, ó gbajúmọ̀ ní gbajúmọ̀ níwọ̀n bá tiẹ̀.
God bless you, brother mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lèmi náà, mo ti sọ fún ọ pé aṣọ tálejò wọ̀ tí ń sọ jìká, àlejò kónú aṣọ ní ìsìn wá ń sọ̀jì, onílé náà ní lílò ni ò tí ì kàn. Lèmọ́mù ń bàbá tiẹ̀, olùṣọ́ àgùntàn bàbá tèmi tí ò níyàn jíjà nú. Bàbá tèmi náà sì gbajúmọ̀ níwọ̀n bá tiẹ̀, torí mo bá nù tàn wípé bá mi lo mọ́tò tó dáa ju ti kábíyèsí ìlú wa lọ́ngbà náà. So ó túmọ̀ sí wípé kò sí ọmọ tí ò níran láàrin wa. Ẹ̀sìn tán mú wá fún ọ̀ngbà náà ní kálukú gbà. Ẹni tí ó gbà sí Islam gbà, ẹni tí ó gbà ti Christianity gbà. Bá mi gbà ti Christianity. Kérúbù Séráfù pọ́nbélé ni wọ́n. Ẹ̀sìn kan tán gbà náà nu, wọ́n dẹ̀ jẹ́ kan náà àwọn olùdásílẹ̀ nínú ìlú wa. He was the first shepherd, first minister in charge. Headquarter wa, bàbá tí bá a ṣe máa ń pè ní headquarter sacred. So kò sẹ́ni tí bàbá ẹ̀ ò gbajúmọ̀ níwọ̀n bá tiẹ̀. Èèyàn mélòó ló gbókọ bàbá mi rí? Kọ́pọ̀. Ṣùgbọ́n jákèjádò àgbáyé wọ́n ti gbọ́ nípa Awíkonko rí. Eléyìí kọ́ là ń sọ o. Gbogbo wa là ń gbàdúrà kọ́ ọmọ owó jù wá lọ lọ́nà bẹ̀rù, ṣùgbọ́n lọ́jọ́ orí kò sọ ọmọ tí ó ju bàbá ẹ̀ lọ. Ní àpèrè Oòduà ti exist kí wọ́n tó mọ lápèrè lọ́yọ̀ọ́. Àwa dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ fẹ́yìn, ẹ̀yin lè má lè fìdí ẹ̀ múlẹ̀ pé Ọ̀rànmíyàn ò jẹ ọba rí, kò gbádé kúrò nífẹ̀ẹ́. Ṣégbà tó wá ṣẹ̀lúlẹ̀ ni wọ́n wà gbádé fún un, àbóòdì ó kírètì adé fún rẹ̀ pé ẹ wá gbélé mi lórí? Kò gbádé ńlọ́jọ́ padà wá sílé Ifẹ̀ láti wá jọba. Ká lọ́ ládé kan lórí ni kò ní gbélẹ̀ kó wá padà gbádé mi. Common sense ni.
Nínú ìtàn. Ṣùgbọ́n lónìí gbogbo ayé ló ń wo Lájí Abbas. Èmi ti upgrade ju ibi tí bàbá tèmi gbé sí lọ.
Bẹ́ẹ̀mi náà ṣe upgrade ju ibi tí bá mi gbé sí lọ. Olùṣọ́ àgùntàn bá mi.
Gbogbo àná làábẹ̀ náà pé kọ́ ọmọ owó jù wá lọ. Bàbá Tinubu ọ̀sàrẹ́ rí. Gbogbo àwọn tó ti ń ṣe gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, àti ìrí tí bàbá rẹ̀ ṣe gómìnà.
Now, ntí brother mi ń gbìyànjú àti sọ náà ni pé Ọ̀yọ́ lè ju Ilé Ifẹ̀ lọ, Aláàfin lè ju Ọ̀ọ̀ni lọ. Ntọ́ fẹ́ mú jáde ńbẹ̀ náà nìyẹn o. Gbogbo àlọ́ tí ń pa, àwáwí tí ń wí, oríṣiríṣi àsámọ̀, ntí ń gbìyànjú àti sọ ni wípé Aláàfin lè ju Ọ̀ọ̀ni lọ, torí pé Aláàfin ní empire, but former àbí old Ọ̀yọ́ empire, old is a present one.
Àwọn ọmọ wọn jù wọ́n lọ. Ṣèyí Mákindé ní bẹ́ńbẹ́ ní ìsìn, àti ẹ̀rí fọ́tò bàbá Ṣèyí Mákindé gan rí, àrí fọ́tò bàbá rẹ̀ rí, àti ẹ̀bìrì kankan pa rẹ̀. Òun náà tá a ti rí náà la fẹ́ rí. Ó ju bàbá rẹ̀ lọ́nu. Kí ìlú kọ̀ọ̀kan máa wá lọ síwájú ìlú rẹ̀ ṣe tó burú, àmọ́ kó kálukú ọmọ báńdì rẹ̀ làwa ń sọ.
Can you imagine? Ọ̀ọ́ni náà ní bá wí òun kó ní kálukú ọmọ boundary ẹ̀.
Kílù kọ̀ọ̀kan mọ wá dàgbàsókè ìlú ẹ̀. Ààrẹ òpìtàn ní o tilẹ̀ Ìbàdàn. Tó ìdí Ọ̀yọ́, ṣùgbọ́n tí ò wá sọ́nà Ifẹ̀, tí ò kọjá lọ sọ́nà Èkìtì, tí ò kọjá lọ sọ́nà ìpínlẹ̀ Ògùn, torí téèyàn bá joyè fún tàbí téèyàn bá jẹ́ni tó di orúkọ ìran kan mú, ó gbọ́dọ̀ lè sọ̀tàn tí ó yà sọ́tún, tí ó yà sósì.
Kálukú ọmọ báńdìrì làwọn ń sọ. Ẹ máa bá wa tẹ love, ẹ tẹ like, ẹ dẹ̀ máa share ètò. Àmọ́ bóyá wọ́n flag wa níbi network wa ní, bóyá dẹ̀ pé àwọn engineer fún tó ń bá wa wo Starlink wa. Tá a bá fowó ròyìn, ó yẹ kó lè máa kọ́yàn lójú. ₦57,000 lóṣooṣù lórí Starlink ní ìsọmọdé.
₦57,000 lóṣooṣù ń làwọn ń rà sórí ìní brother mi rà sórí data lóṣooṣù. God bless you, brother mi náà ò ní tán wẹ̀. Èmi ń ra ₦75,000 lóṣooṣù. Àwọn dákọ network, mi ò ní polówó fún network tọ̀dọ̀ mi.
Ìwá ṣe pé tẹ́ ẹ bá sọ̀tàn ti yín, mi ò ní jáde kí n wá máa bà yín lórúkọ jẹ́ àbí wá máa bú.
Èmi náà ló ń fèsì náà o. Èmi ni máà nìyí ń bájà, èmi ni máà nìyí ń pòwe mọ́. Èmi náà dẹ̀ tí ì jáde láti wá ba àwọn náà lórúkọ jẹ́ rí bí tán bá ń sọ̀tàn, ṣùgbọ́n àwọn point kan ń bẹ tó di dandan ká mú jáde. Ìdí ni pé bówe bá jòwe, ẹni tá a bá lè sọ̀rọ̀, ẹ̀rù jàǹbá ní ni o. Yorùbá ní wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé. Ọjọ́ kú rẹ̀ ti pé, ọ̀ ń yẹ ni o, ọ̀ ń dọ̀jì ẹ̀ ni o. Kò sọ̀rọ̀ ọ̀jà ń bẹ̀ rárá rárá. Anybody tó bá ti sọ̀rọ̀ sórí social media báyìí, ó ti call for criticism. Wọ́n criticize ẹ, wọ́n pàkíyèsí ẹ sí, àwọn èèyàn argue pẹ̀lú ẹ, wọ́n láwọn agree pẹ̀lú ẹ pé no, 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 ilé ìtẹ́ sọ, mi agree pẹ̀lú yín o. No, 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 Mr. Awikonko, mi agree pẹ̀lú yín pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí. Ọ̀nà mà ńgbà tí sèmi lọ lórí ọgbọ́lọ́gbọ́n ayé, ńgbà tí sèmi mọ̀gbọ́n jù, ìhà tó kọ sí mi ni mo sọ, ó lè kọ àmì ìsẹ́lòmíì. Bọ́ bá mọ̀ tán gbá bí ẹlòmíì mọ̀ gbá bí o, má fi ọwọ́ sọ̀yà lórí ìtàn. Èmi mo kórìíra ẹ̀ kéèyàn fọwọ́ sọ̀yà lórí ìtàn. I don't like it. Be authentic ni o. Ah, n tí mo rí, n tí mo gbọ́ ni o. Ìtàn fílẹ̀, àrọ́bá ìtàn fílẹ̀, àwa débà.
Màá sọ ìtàn tèmi ni, ọ sọ̀tàn tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ sọ̀tàn tiẹ̀, máa sọ tèmi.
Ìbẹ́ẹ̀ni wá lórí ọ̀rọ̀ tèmi.
Èmi náà sì mẹ́rìí wá lórí ọ̀rọ̀ tèmi náà.
Torí kò sí gbogbo ìtàn tí ẹ bá sọ tí ó bá sì pé lórí irọ́ ni òkòtò rẹ̀ pẹ́ já.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìtàn tí ẹ bá pé lórí irọ́ ni òkòtò rẹ̀ pẹ́ já. Please, mo tó sọ please, because àìmọ̀ alájà káfàjẹ́ ẹ̀ kásàjẹ́ ẹ̀ lóko. Bó bá ń ṣe program ẹ̀, òfin bẹ́ẹ̀ ń lù ẹ ṣe program yìí, ẹ má forúkọ mi tajà.
Wọ́n ní lẹ́ẹ̀kan sí o, àìmàlájà o, kí asọ̀kò lájẹ́ ẹ̀ tó o bá ń ṣe program ẹ̀. So now, ẹ jẹ́ tó dánu dúró ń bẹ̀ ń, torí mo wo àtẹ òǹkà mi, mo rí i pé mo ti kọjá wákàtí kan, n sì ní lọ́kàn láti kọjá wákàtí kan rárá rárá. Lélẹ̀ tó túmọ̀ sí pé dandan ni kí n dá dúró níbi tí mo bá dé yìí. Kò sáwìí tó ń wí asán kankan mọ́ o. Ìdí tí òfin sí ni wípé bí kàbá rojọ́, ìkà kọ́ ni yóò dá. Ó ti sọ tiẹ̀, mo ti pàkíyèsí tọ̀dọ̀ mi, èmi kọ́ ni wọ́n tún wá dájọ́ mọ́. Mo fi eléyìí tó kù lẹ̀ fẹ́yìn ìyá àti bàbá mi, mo fi eléyìí tó kù lẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, mo fi eléyìí tó kù lẹ̀ fún gbogbo ọmọ kóòtù òjíire bí. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ tọ̀dọ̀ mi tí mo mọ̀ pé mi mo sọ, tí wọ́n ní wọ́n gbé èèyàn jáde pé ìgbà tó ń sọ nísìnyí, ìsọ wípé Ọ̀ọ̀ni gbé mi jáde, pé kí n máa sọ pé Ìbàdàn lọ́ọ́ rán Mọ̀dẹ́kẹ́ láti wá dó tì wọ́n, kí wọ́n máa kógun jà wọ́n.
So ìyẹn ni mo wá clear nínú ẹ̀. Mi mọ̀ o, bóyá mo rí èèyàn kan àbí méjì tó fẹ́ pè mí o. +234 915 147 9599, +234 915 147 9599. N bá rí èèyàn kan àbí méjì tó fẹ́ pè mí, kí n sáré pick call wọn, ká sáré fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pápápá kó tó di pé wọ́n máa lọ. +234 915 147 9599. Hello, hello.
Ó tó jọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni sir o.
Ẹ kú iṣẹ́.
Yes sir.
Mo lọ sí program tí ẹ ṣe last, dẹ́kun náà ẹ ṣe last year.
Bẹ́ẹ̀ ni.
Mo wá ń ka comment níbẹ̀. Àwọn àdúrà tá à ń ṣe fún yín, ó mọ yín tó lè mọ yín dalẹ̀.
Àmín o, àmín o.
Comment kan tí mo kọ́ rí ń bẹ̀, ẹnìkan ní òpùrọ̀ Ọ̀yọ́ ó yàtọ̀ sí òkúta ilẹ̀ Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí àdìbò lọ ra nǹkan ṣáìtì pé ẹ ṣeun ẹni tó kọ comment yìí. Òpùrọ̀ Ọ̀yọ́ ó yàtọ̀ sí òkúta ilẹ̀ Ifẹ̀. Èmi ò ríbi tí ọmọ ti ń sọ pé òun ju bàbá òun lọ nílẹ̀ Yorùbá. Mi ò gbọ́ rí. Ọmọ lè lówó ju bàbá. Ọmọ ṣé ọmọ ló bí bàbá ẹ̀ ní àbí bàbá ló bí ọmọ?
Kò yé mi náà o.
Ní tí àwọn arákùnrin wọ̀nyẹn ń sọ, àlọ́ ni wọ́n ń pa, wọ́n dẹ̀ ń wówó ni. Kí wọ́n dẹ̀ dùn kí wọ́n rówó yẹn díẹ̀ díẹ̀ torí ẹ nínú ilé tí mo gbọ́ yẹn, ó dàbí pé wọ́n sọ pé wọ́n rí 90 million káàdì nǹkan.
No, wọ́n fẹ́ 19 million, but wọ́n ti rí 7 million bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ fún wọn pé ẹ̀yìn lójú.
Ọ̀pá tá a gbé léjìká.
Ẹ̀yìn lójú ń tá a dẹ̀ fi ń tẹ́yìn fi ń tún ìtàn sí díẹ̀ díẹ̀ ni ó wà lẹ́sẹ̀ fákan. Ó ní Ògún wẹ̀yìn wò. Ó ní Ògún, kí ló dé tẹ́ fi ní kí n wẹ̀yìn wò? Ó ní kó bá fi tọ́jú iwájú ẹ̀ ṣe. Ògún wẹ̀yìn wò, Ògún wẹ̀yìn wò. Ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá lẹ̀ tó ṣe.
Bẹ́ẹ̀ ni sir.
Ọjọ́ iwájú àwọn Oòduà lẹ́yìn tó ṣe, ẹ̀ báwọn bàjẹ́ rárá.
Bẹ́ẹ̀ ni sir.
Kómìnì kómìnì kan tí àwọn ọlọ̀tẹ̀ torí ọ̀tẹ̀ làwa rí gbogbo eléyìí ó dẹ̀ pé wọn ò kí ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣọ̀tẹ̀ ilẹ̀ Ifẹ̀. Ọ̀rọ̀ méjì kan tí wọ́n ń pariwo yìí gan, ọ̀tẹ̀ náà ló padà wá tó sọ pé òun fẹ́ jọba nílẹ̀ Ifẹ̀. Kí ló lè kúrò níbi tó wà tẹ́lẹ̀? So empire lọ́dẹ̀ ń pariwo. I've read a lot about empire. A dẹ̀ ní empire márùn-ún láti jọ tí ilé ayé ti wà nílé ayé. Roman ló lágbára jù láyé, Roman Empire, and they ruled for over 500 years. How many years ní Ọ̀yọ́ Empire tó yẹ pé àti bàbá empire? Spanish Empire.
Ọ̀yọ́ tí Basọ̀run pa ọba wọn jẹ pòópòópòópòó.
Spanish Empire òun ló lọ títí lọ sí gbogbo Latin America pátá. Ottoman Empire, àwọn ọdún ẹ lọ ka gbogbo àwọn empire wọ̀nyẹn o. Lọ́sọ̀ pariwo empire, empire. Àwa ní kí Ọ̀wọ́ Adé kó tún ilẹ̀ Ọ̀yọ́ bí tó wà dé. Tó bá bẹ̀rẹ̀ sí ní gbẹ bambú, kó máa ṣoko bambú lásán lórí ilẹ̀ bẹ̀rẹ̀ wà bàtà ẹ̀. Àwọn ju empire kan, àwọn èèyàn ti ń kọ̀ tán jáde pápá gbòòrò ló ṣàdé Canada o. Gbogbo irọ́ tó pa sínú kéde pé engineer tó ń bì kan. Àìsí ní ó ń bìyànjú, ó ń bìyànjú, ohun àlè tó dẹ̀ máa ná owó òṣì báyìí tó máa ná sí bàbá ẹ̀. So ẹ lọ ṣèwádìí àwọn tó ń pa ìtàn kíkàn nípa orírun ilẹ̀ Oòduà. Àti kẹrọ mérò.
Tipẹ́tipẹ́ ni o.
Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà ti kẹrọ mérò.
Tipẹ́tipẹ́ leléyìí o.
Àlọ́ lẹ́ni yìí ń pa. So ẹ nínú comment tí àwọn èèyàn ń fi sí orí program yìí, ó lọ bí lẹ́gbẹ̀ẹ́ ní òrùka tọ́.
So prosperity tẹ̀ ẹ́ lé ẹ ti ní ná.
Thank you, sir.
Wọn ò lè gbá kúrò lọ́wọ́ yín mọ́.
Thank you, sir.
The kind of issue you are writing now, ẹ wo, àwa lè gbé mímí sílẹ̀ látó ṣùgbọ́n àrọ́mọdọ́mọ mi á máa rí.
Lágbára Ọlọ́run, sir.
Eléyìí yàtọ̀ síta Àjàyí Crowther.
Lágbára Ọlọ́run, sir.
Eléyìí yàtọ̀ síta Àjàyí Crowther. Eléyìí yàtọ̀ síta Samuel Johnson àbí nǹkan tó bó ṣe rí nìyẹn o.
Ẹ ṣé, mo dúpẹ́, sir, daddy. Yes, sir.
God bless you.
All right, sir, daddy.
We love you.
Thank you, sir. I love you too, sir. Well, Mr. Kọ́láwọlé, ẹ pè mí sórí nọ́mbà mi ni mi lè pick ẹ lórí bí mo ṣe program lọ́wọ́ ń bẹ̀. God bless you, sir. +2349151479599, +2349151479599. Fóònù tí mo fi máa ń pick call náà nìyẹn, ní mo ń loud ni, ní mo ń loud ni. Bóyá kí n gbà pé kan tí n bá rí ẹyọ kan sí gbà kí n máa lọ, mo ti pẹ́ jù, n ò fẹ́ pẹ́ mọ́. +2349151479599, +2349151479599. Hello, hello.
Hello.
Hello, sir o.
Ìmàkálẹ̀.
Ẹ káalẹ́, sir.
Bẹ́ẹ̀ mi ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Èmi rí pé tá a bá ti pẹ́ kan lóko.
Yóò dàgbà, yóò béèrè ẹbọ.
Lálálálá. Gbogbo ọ̀rọ̀ ọ̀tẹ̀ ààrẹ kan tó wà lẹ́yìn yìí. Bí èmi ṣe rí o, Lámídì Adéyẹmí lórúkọ ẹ̀. Òun ló bẹ̀rẹ̀ wàhálà yìí. Òun ni ọba láàfin àwọn tó wọ́n kọ́ máa challenge authority wọn. Tó wá dùn mí jù ní pé gbogbo àtúnṣe wà láyé, àwọn ará Ifẹ̀ ń wò ó ní à.
Bẹ́ẹ̀ni.
Èmi ò sì sọ pé.
Èmi náà ìsọmọfẹ́, èmi náà ìsọmọfẹ́.
Rárá àti rárá. Ṣùgbọ́n èmi lọ school nífẹ̀ẹ́. Mo lọ Oscars.
Wow, School of Science.
Ó gbé ní bá ní ìlú Dákẹ́kẹ́ àti Ifẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Mo lọ sí OAU, mo gbé àwòrán, mo gbé kejì lọ. Ibẹ̀ ni mo ti pàdé àwọn ọmọ, mo sì pàdé àwọn ọmọ Ọ̀yọ́. Kí ìbá ṣe ìgbà tí ìtàn wá jáde ní ìfẹ́ báyìí. Èmi kọ́kọ́ gbìyànjú pé Aláàfin náà lọ jù wọn ní ọmọ yìí. Ní ọdún orí ìṣe tó yìí. Ṣùgbọ́n gbà tí mi bá lọ sẹ́yìn, tí mo lọ wá, tí mo lọ sẹ́yìn, tí mo tó wá di àwọn tí wọ́n bí àwọn tí wọ́n bí ní ẹ̀sìn wà láyé nìyẹn. Tí mo sì rọ gbogbo ẹni tó bá ń gbọ́ ètò yìí náà, tí wọ́n bá láwọn tí wọ́n bí wọn tàbí tí wọ́n bí àwọn tí wọ́n bí wọn, oníkálukú lọ ní kó lọ kó ìtàn jáde.
Ọlọ́run.
Káàkiri sọmọ fẹ́ láì sọmọ fẹ́ láì sọmọ Ọ̀yọ́ ni. Káwa ká lọ wá ìtàn jáde. Aráàlú pé Aláàfin Adéyẹmí náà bá nǹkan jẹ́ tó pọ̀. Wọ́n ìjà parọ́ fúnra wa o.
Honestly.
Aláàfin Adéyẹmí òun làárọ̀ rí lọ́dún Olúgbò. Ọba ọ̀rọ̀ ìfò. Aláàfin Adéyẹmí láàbọ̀ bá lọ́dọ̀ Ọlọ́wọ̀ tí ó bọ̀rọ̀ kan ní tó. Aláàfin Adéyẹmí láàrin lọ́dún èmi. Òun láàrin ní Bèdè.
Bàbá náà láàrí lọ́dọ̀ Olúwo.
Ọlá lọ́dọ̀ Olúwo, Olúwo ṣe sọ̀rọ̀ ṣàkàtàkà sí ní ìtòlọ́ ní tó wọ́n ó bá tó wọ́n bá tó wọ́n tó wọ́n wọ́n ní ẹni tí ì ṣe wọn àpọ́nlé. Èmi tẹ̀ wá rò pé lọ́kùnrin náà ní Olúwo ló tẹ̀ lọ kí bàbá ní, ṣùgbọ́n tí wọ́n bá fi gbèsè, tí wọ́n bá fi pẹ̀sẹ̀ pa Olúwo jáde. Nípa ọ̀rọ̀ lọ́ba lọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́, ẹgbẹ́ láfíríkà ló pa ló wà nídìí ẹ̀. Ìtàn tó dá tí bá ti pé ara ọ̀rọ̀ ọmọ kábíyèsí tí wọ́n wà ayé tí wọ́n wà ayé intelligence tí wọ́n kàwé wọ́n kàwé wọ́n wà.
Yeah, mo ń padà bọ̀ lórí yẹn.
Àṣàǹkẹ́.
Ẹ bàbá.
Nígbà tí wọ́n tí wọ́n máa ṣàǹkẹ́ mọ̀ sọ̀rọ̀.
Máàlù yẹn fún wa details, mo ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀.
Nǹkan wá clear.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n èmi mọ̀ o kí àwọn kan wà kí mi mọ̀ eré àbíkẹ́ ẹni jagunjagun ni ibẹ̀ ní ìlú tèmi. Mo sì mọ̀ pé láyéláyé máa mẹ́sàn ọ̀dẹ́rìn lọ.
Bẹ́ẹ̀ ni.
Mo sì mọ̀ pé ọ̀dẹ́rìn lọ.
Ìjẹ́ Ìlọrin ni wọ́n bí sí àti ìyá.
Bẹ́ẹ̀ni, èmi mo ti discover complete ìtàn Ọdẹ́rìnlọ àtìgbà tán bí bó ṣe dé Ìbàdàn.
Ẹ̀jẹ̀ náà tí ò bá mọ̀ sí Ìbàdàn, ṣé ibi tó ń yẹ gan tí Aláàfin wà ní ìlú báyìí yóò máa dábí tí ajá?
I don't know.
Kò lè dábí tí ajá. Yóò fi máa láwà ní.
Lágbára Ọlọ́run.
Wọ́n tàn bàbá bàbá kìíní sọ fún mi pé ìtàn bí wọ́n ti gba gúdúgúdú lọ́wọ́ rẹ̀, ó ní ìtumọ̀.
Mo sọ, mo ti sọ.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n gúdúgúdú tí wọ́n gbà lọ́wọ́ Aláàfin yẹn, ó ní spiritual meaning. Ṣé ẹ ti rí gbà padà?
Wọn ò rí gbà padà o.
Aláàfin Adéyẹmí dà nǹkan lẹ̀ o, ẹni tó yẹ kí èèyàn gbà.
Ìlú yẹn connect má dé ni, ìlú yẹn connect má dé. Ó dà ní pé ó náà fi ṣe sáwóró dé àbá gbogbo ìwọ̀.
Bọ́rọ̀ lọ nìyẹn nípa ọ̀rọ̀ Sáwóró dé.
Wàláì wà.
Báwo èèyàn kan bá ti wọn àwa ẹjọ́ ẹ̀dá kan ẹ bá wa wà lánàá bí àwa ara ṣe kò yẹ kó jẹ́ àwa tá a wà níta.
Láàmú gbé, láàmú sọ̀rọ̀ wọn.
Sábà máa darí. Kó yẹ káwọn ará afẹ́ ní òkú ọ̀tá tí wọ́n sọ pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Àwọn ìtàn tí ò bá nẹ́sẹ̀sì lẹ́gbẹ́ pé ẹnìkan rọ̀ wá láti ọ̀run.
Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀.
Ẹ̀jẹ̀ ká kó dànù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀la. Bó ṣe wà yìí, èmi ò sì ṣe ọmọ Odùduwà.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀ nù wa ni òkè sọmọ Odùduwà.
A kì í sọ ọmọ Odùduwà, ìjọ kì í láì ní. Ṣùgbọ́n bàbá ní ká bẹ́rẹ̀ bẹ́ẹ̀ ká wá bẹ̀ wá padà sórí ọ̀rẹ́ yín. Ẹ dákun, ẹ yóò kàn wọ́n wò ó níran náà ni.
Ìran ni.
Tẹlifíṣàn náà ni.
Ìran ni.
Wọ́n ní táìpì bàbá tó bá kó òwe síwájú tó bá yí màá sì wà rẹ́rìn títí títí títí. Nígbà táwa náà tó yẹ ká ṣe kìíní báyìí, ẹ dákun, ẹ bá ilé ìṣẹ́jú 2 ti sọ̀rọ̀ kan fún yín.
Ó yé mi.
Tí wọ́n bá ní kí yóò ṣe sample size tẹ ní nínú ẹni tẹ ní sample size ó kò lè jẹ́ bí 150. Tí yẹn sì rà rí bí tí yẹn bá rí bí 30, ṣe bí yìí ó kàn multiply ẹ̀ by six ni.
Bẹ́ẹ̀ni.
Research náà kọ́ o. Bí ẹ bá gbé Samuel Johnson jókòó, tó bá gbé síwájú ní ìsìn báyìí, ló bá lóun kàwé, tó wọ́n ní sọ́kó ti kàwé.
Bẹ́ẹ̀ni o.
Ṣé ìwé ló kàwé?
Bẹ́ẹ̀ni o.
Ṣé ìwé ló kà? Ìwé táwọn tó jẹ́ fáwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ wọn gan ní British Empire tí wọ́n sọ pé is total nonsense.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n kú létí wọ́n sọ pé gbà táwọn kó wọn part of it tó jóná. Ẹ wọ́n Aláàfin Adéyẹmí náà lè ní òsì di gbogbo ẹ̀mí. Ẹ má jẹ́ ká máa sọ ẹnu ká máa tó máa gé ẹnu. Ilé Aláàfin tó wà bẹ́ẹ̀ yìí, èmi ò tí ì rí ẹnìkan tó lè mọ nǹkan tó tí ì fẹ́ ṣe. Èèyàn lè tí ì sọ lórí eléyìí lórí èèyàn yìí. Èèyàn lè tí ì mọ inú ẹ̀. Ṣùgbọ́n èmi rí gẹ́gẹ́ bí ẹni tí ìgbé ayé ń gbé. Nínú àwọn tẹ́ pé àwọn lọ́yọ̀ọ́ mi sì mélòó ló wà lọ́dọ̀ rẹ̀ báyìí? Ṣẹ́gun wàhálà sọnù bẹ́ẹ̀ náà láti láwọn àlùjọ fùfú tí wọ́n sáà jẹ́ pípẹ́ dandan kí wọ́n sì lọ́nà náà ni. Àwọn tí wọ́n sì mú òótọ́, wọn ò ní lè sọ.
Wọn ò dẹ̀ jáde láti sọ.
Ìgbà tí a bá mú òótọ́ fẹ́ tó bá mú òótọ́ ní Ọ̀yọ́ tí ò bá lè sọ, tá a bá bẹ̀rẹ̀ sí í ẹ dáwọ́ nípa wá sí fáwọn tí wọ́n mú òótọ́ nífẹ̀ẹ́ tí wọ́n wá wòran.
Àbí o, àwọn tí ò mòótọ́ gan lọ́yọ̀ọ́ ń jáde.
Àwọn ará Ifẹ̀ gangan gangan, àwọn ìbí òdi ẹ̀rọ ọ̀rẹ́ wò kí wọ́n tètè pé kàrókò yìí yóò fẹ́ máa bá àwọn ẹbọ tí ò ní láàárín ìgbà tó bá yá. Enough enough, ká fi everybody tó yẹ kó wà. Ẹnìkan jáde, ó ní Aláàfin is number 16. Ṣé kò lè prove ẹ? Bàbá rẹ̀ fẹ́ kò ní prove ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Nígbà tí wọ́n lé yẹn lọ sí Benin, òun ti Benin bọ̀, ó bímọ sí Benin. Bàtò ti Benin bọ̀, ó bímọ sí Adó Èkìtì, ó ti Adó Èkìtì aláàrẹ̀ bàbá bàbá ẹjọ́ ṣe ọmọ tó wá wà níbẹ̀ tó bí sí Benin tí kò ju èyí tó wà ní Ọ̀yọ́ lọ, èyí tó bí sí Adó sí kò ju èyí tó wà ní Ọ̀yọ́ lọ.
Àbí.
Bam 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 kan tí wọ́n sì fẹ́ jẹ́ pé wọ́n mọ̀tàn tí wọ́n mọ̀tàn, irú bí àwọn bíi Olúgbọ́n, àwọn bíi kí lorúkọ ọba yìí, ọba Ṣakí. Ọjọ́ tí ọba Ṣakí sọ̀rọ̀, ó fẹ́ kan sọ̀rọ̀ lámọ́lẹ̀ pé òun sí ní Aláàfin. Ó sọ lójú ẹ̀, Olúgbọ́n, Àrẹ̀sà, Oníkòyí, ọmọ bàbá lòun àti Aláàfin. Wọ́n sì jù lọ lọ́dún, wọ́n jù lọ. Ṣùgbọ́n bíbi tí nǹkan dé, Ọ̀tẹ̀ ó lè jẹ́ kó gbọ́ paramọ́ ní ìdàgbà, wọ́n paramọ́ lẹ̀, wọn ò ní dàgbà tó fi hàn sí.
Rìkísí pa wọ́n pọ̀.
Rìkísí ó sì pa wọ́n pọ̀ lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ń bọ̀ wá síta.
Bẹ́ẹ̀ ni.
Tó wọ́n wá sọ̀rọ̀. Jẹ́ bó ṣe jẹ́.
God bless you, sir.
Títí àwọn comedian Ìbàdàn, mo sọ́ọ̀rì láti sọ, mo tó mo apologize láti sọ ìdí. Téèyàn bá rí màá yẹn gan physically, ẹ̀jọ̀ kó gbọ́ Yorùbá, ẹ̀jẹ̀ jẹ́ ká pa orúkọ tì.
Ọmọ Yorùbá ni sir, ọmọ Yorùbá ni sir. Ó dàárọ̀, ó dàárọ̀ sir. Yes sir.
Ìwọ ìwọ.
Ó dàárọ̀ sir. Àkàndá ọ̀rọ̀ Awikonko, ẹ jẹ́ kí n máa gbìyànjú àti máa lọ. Mi nílé pí ìkọ́ kankan mọ́, táìmù mi ti lọ. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe. Mi ò bá tìjà wá, mi ò bá tọ̀tẹ̀ wá. Ẹ ń bá sọ pé tìjà mo bá wà déédéé, ẹ ń bá sọ pé tọ̀tẹ̀ mo bá wà déédéé. Ṣùgbọ́n ìdálù nìṣèlú, ó ní bọ́n ṣe tẹ̀lú oníkálukú dó. Ẹ̀dá ò ní bínú bọ́lọ̀ wọn bá ṣe dá bòjí ńlá ò ríbi sáré fóòrùn. Iṣẹ́ tá a rán ọkọ lọkọ ń ṣe nínú oko. Ìran àdá nìkan ní yàbàrá jukọ ẹ̀bá ọ̀nà. Bẹ́ẹ̀ bá ti ń lọ, ẹ máa mú àdá báyìí ni, ẹ máa fi gánà. Bẹ́ẹ̀ bá ṣe ń lọ, ó nìkan ní máa ń yàbàrá. Ọkọ ẹ fi kọ́rùn débi tẹ́ ń lọ ni. Iṣẹ́ tẹ́ fẹ́ fi ṣe lẹ́ẹ̀ fi ṣe, kò sí gánà. Iṣẹ́ tá a rán ọkọ lọkọ ń ṣe nínú oko. Àdá nìkan ní yàbàrá jukọ ẹ̀bá ọ̀nà. Òwò àdámọ̀ ní kàdá lẹ́yìn tọkọ ní ìyọkọ lẹ́nu. Ẹ gbà mí bí mo ṣe rí ni bọ́lá ọba mi ṣe dá mi. Kò síbi tẹ́ tì mí sí, kò síbi tẹ́ yẹ̀ mí sí. Bòjí ńlá ò rí ibi sáré fóòrùn. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Mo dúpẹ́ mọ̀ mọ́ lórí pẹ́ dúró tì mí lórí ètò eléyìí. Ọ̀rẹ́ mi, ìjà kọ́ o, ìjà kọ́ o. Bíjà ẹ̀ ó bá parí láàrin Ilé-Ifẹ̀ àti Ọ̀yọ́, ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kọ́ sinmi. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kọ́ sinmi. Ìgbà náà làwọn ò tó ní fèsì. Nígbà tẹ̀yin ò bá sọ nǹkan tá a fẹ́ rí àti sí ńlá fi dákẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe sọ tí ó jẹ mọ́ reaction tá a máa wòran kí gún ọ wọlé kájọ́ mọ́ gbòkọ̀ possible. Kì í ṣe tìjà, kì í ṣe pé èèyàn ò rí content kọ́, no. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ láti sọ o, because ojoojúmọ́ nìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. A lè rí peak inú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀, ṣùgbọ́n bí ìgbà tí ilé èèyàn ń jóná, téèyàn wá lọ pa náà síta, tàbí bí ìgbà téèyàn fẹ́ sùn tó wá ń wejò lórí sílẹ̀ ẹ̀, tó wá ń wejò lórí ẹ̀, tó ń wejò lórí òrùlé ẹ̀, tàbí tí apá kan lè ti múná tó tún wá sùn ńlọrọ̀ tá à ń fà yìí, because every blessed day ni different things ń jáde láti Ọ̀yọ́. Aláàfin kọ́ ló rán wọn o, ẹ má sì mí gbọ́. Aláàfin ọ̀rẹ́ nìkankan níṣẹ́. Kálukú wọn náà ń ṣe with the aim pé àwọn ń gbìjà lú àwọn ni. Àwọn ìlú mọ̀ bó bá wa kọ́ meanwhile, kò sẹ́ni tó bú Aláàfin, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tá à ń sọ ń dàbí èébú. Kò sẹ́ni tó bú Ọ̀yọ́, ọ̀rọ̀ tá à ń sọ ń dàbí èébú. Àwọn wá ń bú èébú, wọn wá ń ṣépè padà. Tẹ̀bára ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ń sọ jáde, ẹ béèrè pé ṣé ẹranko ló sọ ni àbí èèyàn? Bí mo ṣe sọ pé mo lè yí mi tí sọ̀rọ̀ bínú débẹ̀ rí láì sọ pé báyìí lálàáfin ṣe rí rárá o, tàbí báyìí lọ́ba kan ṣe rí rárá o. Gbogbo ẹ̀ la máa máa sí láwẹ́láwẹ́ tó bá tásìkò.